Pé tá máa sọ̀rọ̀ fẹ́ lómi tí wọ́n mọ̀ lórí pé èèyàn burúkú ni wọ́n. Aláàjì, wọn ṣe èèyàn burúkú. Wọ́n láti máa ń gbàdúrà pé kọ́lọ́ mọ̀ ṣe wá láláì moore.
Ah, kọ́lọ́ máa ṣe wá láláì mú rí ẹ̀dá.
Ẹlòmíì ò mọ̀ láì dà. Ẹlòmíì ò mọ̀ láì dà. Ẹ tó moore ló mọ̀ pé à ṣé bó ṣe lẹ́nu bẹ́ẹ̀ múnẹ pé Jésù sóore pé ẹnìkan ló padà wá dúpẹ́.
Ètò jẹ́ sọ̀rọ̀, ẹ wọjọ́ tí Lọ́lí Màmá ṣe kínní fún yín, ẹ wo bí tí ẹnìkan ti pè mí. Mo ní kí ló ṣẹlẹ̀? Wọn láyé bọ̀bọ̀ àti DJ Babs ni wọ́n ní àdúpẹ́ lọ Lọ́lí Màmá. Mo ní ayé bọ̀bọ̀ àti DJ Babs, wọ́n tún ṣe rojọ́ Lọ́lí Màmá jìnnà sọ́nà. Ẹ̀ẹ́dẹ̀gbẹ́ sọ fún pé ẹ mọ̀ rojọ́ wọn kiri.
Àmọ̀ rò kiri.
Ń gbé pé dáadáa ni.
Àmọ̀ rò kí ni.
Ṣẹ́rẹ́ tó bá ń ṣe rere, orúkọ rere náà ló yẹ kí ó máa tẹ̀lé wọn.
Òun tán.
Torí pé èèyàn làwọn tó ń ṣe tí ò dáa. Ara wọn míì tó jẹ́ pé owó tiwọn wọ́n fi ń sponsor aburú ni. Ṣé bẹ́ẹ̀ kan ló ń sponsor àwọn blogger? Pé ẹ máa bá mi bà ẹni báyìí lórúkọ jẹ́, ẹ gbowó, ẹ gbowó pé ẹ máa bá mi bà lórúkọ jẹ́.
Owó tó lè fi ra ẹ̀mí ẹnìkan.
Wọ́n lè fi rẹ̀ mí ẹnìkan, wọ́n dà fún blogger, ẹ máa bá mi bà lórúkọ jẹ́. Tó ayé gbẹ̀ngbẹ̀ orí ọ̀fẹ́ yẹn máa fẹ́ fún yín ládùúgbà kan. Èmi náà jẹ́ ń bẹ̀ o. Ṣé ẹ fẹ́ jẹ́ ń bẹ̀
Bẹ́ẹ̀ bá ti ṣàdúà fún yàn, ẹ̀yin náà ti nínú àdúrà.
Ẹja ó ti tán, 50-50 ẹja pé ẹ bá pè mí lára jí 50-50. Ibi tí ẹrù kan ò rè sí àti ibi tẹ́ ẹ̀rù sí, mọ́kàn ní fọkàn gbàdúrà yẹn fún yín ní o.
Àlàbí ẹsẹ̀ fọkàn gbà láyé ọjọ́ kìíní àná ni lórí wa ìwà èmi náà wà fi ọkàn yẹn náà ìwà fi sàmì.
Ibi ẹrù kan ò rè sí àti ibi tẹ́ ẹ̀rù kan ò rè sí.
Mo ti ń sàmì kẹ̀kẹ́ tó ṣe tán.
Lórí ètò lẹ́nìí, àánú àwọlé.
Àmín.
Àánú àwọlé.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Oore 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 gbẹ̀gbẹ̀gbẹ̀ tẹ́ ẹ̀ retí àwọlé.
Àmín. Àmín Ọlọ́run. Àmín Ọlọ́run.
Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín, àmín ní orúkọ Jésù.
Jésù, ẹ̀ka wọlé.
Ọkàn mi ta, àdúrà ti gbà.
Olúwa ní ìgbà tí mò ń sọ̀rọ̀, amúmirí àwọn ìran kan.
Alájí, íńtánẹ́ẹ̀tì yẹn fast o.
Amúmirí àwọn nǹkan kan. Olúwa ní àdúrà tá a ṣe yẹn, ẹni tí ó máa lò láti mọ̀ bẹ́ẹ̀ tó Olúwa sọ fún mi pé aláàtì kan máa dún gbì.
Mo máa dún gbẹ̀ngbẹ̀ngbẹ̀.
Bọ̀ wọ́n ní tó bá wá dún kẹ́ fún mi bẹ̀, nítorí Olúwa sọ fún mi nìyẹn.
Àfún yín.
Olúwa ló ní sọ fún yín. Olúwa ní kí n pé kó wá rán mi kí n wá kàn jíṣẹ́ fún kẹ́kẹ́ ká kàn pé.
Alájí, ṣe Olúwa náà ti di business man?
Olúwa tèmi ń ṣe business o.
Olúwa yìí sọ pé Tálàbà ti dún.
Olúwa tọ̀dọ̀ mi. Ẹ bẹ́ẹ̀ ni.
Olúwa ní ká fún yín tí yín náà.
Ó ní ẹ fún mi. Ẹ kí àwọn ará ilé kan lè mọ̀ pé àti
Àtúndé bí a ṣe ń dé o. Àtúndé bí a ṣe ń dé. Àti dé. Adé o, adé, àtúndé bá a ṣe ń dé lọ́jọ́ tòní. Adúpẹ́ fọlọ́dùmarè tó tún ṣọ́ wa lọ́jọ́ tòní o. Àwa alábọ̀ alọ́ abọ̀, a ò já sí ohun burúkú, ohun burúkú ò já lù wá. Àwa ń dúpẹ́ lọ́wọ́ yìí tẹ́ ń gbọ́ wa náà pé àgbúrò burúkú sẹ́nì kọ̀ọ̀kan wa. Àwa àgbàpá bí àwa ń dá gbogbo ọpẹ́ àti ìpara àsọdọ̀ Olódùmarè tó jẹ́ ká tún rí ọ̀sẹ̀ tuntun ọjọ́ tòní, tó jẹ́ ká tún jọ wà nínú oṣù bàbàbà yìí tí ò jẹ́ kó burúkú ó bàlù wá.
Àdúpẹ́ o.
Àdúpẹ́ o. Àmọ́ pé àwọn kan làjálù burúkú ti jálù, ṣùgbọ́n kò jálù àwa.
Bẹ́ẹ̀ni.
Orí ọ̀fẹ́ yẹn làwọn àrígbà tá a fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwọn àgbàpá bí à ń kẹ́yìn bàbá wa, ẹ̀yin màmá wa o, ẹ̀yin grandfather wa, ẹ̀yin grandmother wa, ẹ̀yin great grandmother wa, gbogbo ẹ̀yin olólùfẹ́ QH Radio pátápátá, àtẹ̀yìn tẹ́ ń padà wo lórí YouTube, à ń kí wa wípé a kú ọjọ́ ajé ètò ní òní níbẹ̀rẹ̀ ọ̀sẹ̀. Ọ̀sẹ̀ yìí yóò jọ sí àánú, ọ̀sẹ̀ gbéraga fún gbogbo wa o. Lónìí ọjọ́ ajé, ajé kó wá bá wa gbé, ajé kó wá bá wa jẹ, kó wá bá wa mu, ajé kó wá bá wa sùn, kó mọ́ bá wa jí.
Àmín o.
Ajé tó ń gbére lọ lólókun kó má gbére lọ lólókun mọ́ o. Bẹ́ẹ̀ ajé tó ń gbére lọ lé ọlọ́sà kó má gbére lọ lé ọlọ́sà má, ajé kó wá gbére pàdé gbogbo ẹ̀yin olólùfẹ́ wa.
Àmín o.
Ajé kó wá gbére pàdé àwa táwa àlejò kí ó dúró di àti olólùfẹ́ gbogbo apátápátá, ire kó jẹ́ tó ọlọ́jọ́ tòní.
Àmín. Àmín.
Bímbọ́ Ọlágbájú lórúkọ tèmi, àtúntìdé sórí ètò yín, ètò Current Affairs. Káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Tó ẹ̀yin èèyàn wa, olórí àwọn sàbí ti kí yín.
Bẹ́ẹ̀ ni.
Lẹ́yìn kíkí yẹn dẹ̀ rèé, kò sọ̀rọ̀ mọ́.
Olórí àwọn àṣàbí tó máa ráàánú gbà tí má ti gba gbogbo àṣàbí ti ráàánú gbà lọ́jọ́ tòní nìyẹn. Olúwadẹ̀ ti sọ pé ká jálájí náà gbà bẹ́ẹ̀.
Ẹ dákun, tolúwa sọ yẹn, ẹ mọ yọrọ Olúwa padà. Olúwa ló ń pè mí, Olúwa ìjẹ́rẹ́ pè mí o.
Torí pé ọ̀rọ̀ Olúwa ẹ̀dẹ́ ni.
Ẹ̀dẹ́ ni, kò sì ní lọ láìsẹ̀. Olúwa pè mí lẹ́ẹ̀mẹ́ta, mo ní hẹ́. Olúwa tó pè mo ní hẹ́. Olúwa wá ní sáà ló yẹ kí n sọ.
Olúwa ní sóun náà ni mò ń lo ẹ̀ fún yẹn. Mo á ní à ókè, Olúwa mi, ẹ má bínú o, ìdá náà sá o. Ìgbà tí mo á dólúwa lóǹtàn, lólúwa wá fi ìran yẹn hàn mí. Bí mo ṣe pray yẹn tán báyìí, mo kàn rí pé ẹ̀mí yẹn wá fà mí lásọ, ó ní kí n tó padà wà ń bí.
Àbí?
Ó ní tí àdúrà yẹn bá gbà, kí n sọ fàyè bọ̀. Ó ní but ẹni tó máa òní ni Monday, ẹni tó máa fàájì yẹn sẹ́yìn lọ́wọ́, Olúwa lòun ò mọ̀, ṣùgbọ́n onítọ̀hún máa jáde. Oníṣùgbọ́n kí wọ́n á jẹ́ káyé bọ̀bọ̀ mọ̀ pé ayé bọ̀bọ̀ àtàn sàbí nìkan kọ́ o tó.
Àga wa sábẹ́ wà bí.
Ẹ bàbá àwọn sàbí náà bẹ wájú tó. Ká lọ sí iléeṣẹ́ Desola 24/7 event.
Bẹ́ẹ̀ ni.
Tá a bá ti dé, ká wá tẹ̀ wájú láti wá kí àwọn aráalé. Tá a bá ti dé, ká wá tẹ̀ wájú láti wá kí àwọn aráalé. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin fans wa àbí gbogbo ẹ̀yin olùgbọ́ wa, pé tí ẹ bá fẹ́ ṣe party ní Nàìjíríà, bóyá ẹ wà lókè òkun ṣùgbọ́n ẹ ní ìnáwó kan tẹ́ dájú ẹ̀sọ́ náà ní Nàìjíríà, any state tẹ́ bá ti fẹ́ ṣe, kó jẹ́ kó jẹ́ anywhere, anywhere nílẹ̀ Yorùbá, kódà kó jẹ́ ilẹ̀ Ìgbò àbábújá, ẹ̀yẹ kan pè wọ́n níléeṣẹ́ Desolag 24/7 Event Center. Gbogbo àwọn nǹkan tó fi ń decorate hall, àwọn ní imported dẹ̀ ní gbogbo ẹ̀. Kò dẹ̀ sí state tẹ́ ti ní ìdẹ̀ tí wọ́n ní bá yín gbé lọ síbẹ̀. Tó bá ti bá yín decorate inú hall yẹn tán, tẹ́ bá ti parí party, wọ́n tún máa pack nǹkan wọn, wọ́n tún padà nìyẹn. Everywhere ni wọ́n máa ń lọ. Tó ẹja gbọ́ polówó iléeṣẹ́ Desola 24/7 Event and Rental Services. Ẹ kú kalẹ̀.
Bisola 24/7 Event and Rental Services. Gbọ̀ngàn ńlá tó dùn wò fún onírúurú ayẹyẹ, Ìlọrin la wà o.
Bẹ́ẹ̀ni, tẹ́ bá ń wá gbọ̀ngàn ayẹyẹ tó dúró re, tó solid yàtọ̀, Bisola 24/7 Event and Rental Services ní ẹ máa bọ̀. Gbọ̀ngàn ayẹyẹ tó gba ẹgbẹgbẹ̀rún èèyàn láìsí wọ́lùkọlù, bẹ́ẹ̀ láàyè gbọ́kọ̀sí lọ sún àlàlà pẹ̀lú maximum security. Bákan náà la tún ṣe rental services fún gbogbo ẹni tó fẹ́ rent àga, tábìlì, aṣọ decoration lóríṣiríṣi àtàwọn ohun amúgbọ̀ngàn ayẹyẹ rẹwà dùn wò. Bisola 24/7 Event and Rental Services wà ní number 1 Coca-Cola Road, off Unity Road, Ìlọrin, Kwara State. Ẹ lè kàn sí aláṣẹ àtolùdarí iléeṣẹ́ wa, Alhaja Sherifat, lórí 08146039697. Ẹ pè Mustapha sórí 08066499709 àti Yínká sórí 07066066770. Bisola 24/7 Event and Rental Services.
Gbọ̀ngàn ńlá tó dùn wò fún onírúurú ayẹyẹ, Ìlọrin la wà o.
Tó ẹ̀yin ará ilé, bó ṣe jẹ́ òun náà nìyẹn. Ayé gbẹ̀ngbẹ̀.
Aláàjì.
Ẹ jẹ́ ká wá lọ kí àwọn aráalé nítorí pé kíkí ló tọ́ sí wọn.
Bẹ́ẹ̀ni.
Mr. Ayékòótọ́, ìgbà tí wọ́n fẹ́ kí yín, orin náà fi kí yín wọlé o. Wọ́n ní ẹkú àtijọ́, ṣe dáadáa ni, ẹkú àtijọ́.
Akú àtijọ́.
Akú ọdún ẹkú tọ́lá yìí nìkan làwọn kí. Èmi sì mọ̀ pé ayé bọ̀bọ̀ àtayé kò tọ́. Ìtàn fẹ́ kílèmù láàrin yẹn nìyẹn, torí pé kò sáyé kankan ní orúkọ tèmi ni wọ́n ṣe rò pé kàn kí ẹ̀yin nìkan.
Ó dà bẹ́ẹ̀.
Bọ̀tà wa máa wá tọ̀nù ẹ̀ sí akú àtijọ́, ṣe dáadáa ni. Àkódà àwọn tó kọ́ débi pé sálàáfíà alẹ́ wa gbogbo ilé ńkọ́ o. A kí ẹlẹ́gbọ́n àgbà pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
A kí wọn.
Alájàbùnmi, ìyá tó bí àwọn boys, a kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò. Bákan náà la kí senior prophetess Mama J láti UK.
A kí wọn. A kí wọn.
A kí mọ́mí pé wọ́n káàbọ̀ sí orí ètò. Mrs Títílayọ̀ Òtí láti Àkúrẹ́, a kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò yìí bákan náà. Bákan náà la kí Grandma Busari láti Canada pé wọ́n káàbọ̀. A kí Mrs Ọmọwá láti United Kingdom. A dẹ̀ kí Alhaja Daudu tí wọ́n jẹ́ ìyá àdínní wa láti Amẹ́ríkà, a kí wọn pé wọ́n káàbọ̀. A kí Mrs Antonia, ìyálòde QH Radio. Mrs Aidinobu tí wọ́n jẹ́ yèyé oge QH Radio, a kí wọn pé wọ́n káàbọ̀. Mr Moses D1 láti France, a kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò ìbákan. Mrs Florence Oyèbánjọ, mọ̀mọ́ ní Kinaland láti Nàìjíríà, a kí wọn. Bákan náà la kí Ambassador Májòbàjẹ́.
A kí wọn o.
Agbọ̀rọ̀dùn.
A kí wọn.
A dẹ̀ kí Mrs Ọlábímpé àti Mrs Abibat.
A kí wọn.
Sanu wa Mrs Abraham Ìlọ, a kí wọn pé wọ́n káàbọ̀.
Mrs Ọmọtọ́lá Ọlárẹ̀wájú.
Akí wọn. Akí wọn káàbọ̀.
Akíyan adẹ̀kí Mrs Margaret Agboola, Mrs Margaret Agboola.
Kí wọ́n káàbọ̀.
Akí mọ̀mọ́ pé wọ́n káàbọ̀ sórí ètò yìí. Bákan náà la kí Mrs Fúnmiláyọ̀ àti Mrs Sofiat láti Amẹ́ríkà.
Akí wọn káàbọ̀.
Ìpè tó wọ́n káàbọ̀ sí orí ètò yìí o. Ẹ wá rí i pé tí a bá ti ń tẹ̀síwájú, ká mọ́ gbàgbé láti jẹ́ wípé ká kí ìyáàfin Monique Akínpẹ̀lú, Yèyé Àtọ́ayéṣe of QH Radio. Ẹ rí i pé n tó bá ti kan Lọ́lí Màmá, ó ti kan ìyá Àtayéṣe.
Náà.
Yèyé Àtayéṣe ti believe pé nǹkan tó bá ti jẹ́ nǹkan Lọ́lí Màmá, Nǹkan tàwọn náà ni.
nǹkan táwọn náà.
Nítorí náà, a kí ìyáàfin Monique Akínpẹ̀lú, Yèyé Àtayéṣe of QH Radio.
A kí wọn káàbọ̀.
Ìpè wọn káàbọ̀ sí orí ètò lẹ́rọ̀, kò ṣe tipátipá o. Ẹ káàbọ̀ sórí ètò.
Bẹ́ẹ̀ ni.
Bákan náà la kí wòlíì Abímbọ́lá Oguns.
A kí wọn.
Yèyé Abọ́bajíròrò.
Jíròrò.
Yèyé Abọ́bàṣèlú.
Abọ́bàṣèlú ni o.
Abọ́bà, ah, jíròrò yẹn sì tún wà lé o. Abẹ́rẹ́.
Ẹnìkan ló ní.
Ẹnìkan ló tún nìyẹn, ẹnìyẹn ò dẹ̀ tí ì mọ́ra ẹ̀.
Ẹnìkan ló ní.
Yèyé kan ló tún máa gba abọ́bajíròrò. Patron wà lẹ̀ tó ń gbóná, ẹnìkan ló sì máa ní. Ẹni tó máa jẹ patron yẹn ò tí ì mọ̀. Baálẹ̀ of QH Radio ṣì wà bẹ́ẹ̀, ẹnìkan ló máa jẹun tó ń dẹ̀ tí ì mọ́ra ẹ̀. Ó dàbí ìgbà tó lọ́n fòye pamọ́ fún Lọ́lí Màmá. Lọ́lí Màmá dẹ̀ ti wà bẹ́ẹ̀ ti pẹ́, àṣà náà máa wá jẹ ìyá ẹgbẹ́ QH Radio. Tó yèyé abọ́bàṣèlú of QH Radio, wòlíì Abímbọ́lá Oguns, Akínpẹ́, káàbọ̀ sórí ètò yìí lẹ́kùnrẹ́rẹ́.
A kí wọn káàbọ̀.
Ká wá padà sórí ìyá ẹgbẹ́ wa, ká padà sórí mọ̀mọ́ wa, ẹni tó lọ́n fi ṣe ìyá wa.
Delicious mama.
Ẹ̀ ń pariwo jù.
Excellency.
Ariwo yẹn ń pọ̀ jù. Tó akí jíjà.
Akí mama bèjì.
Èwo ni jíjà? Ẹ jíjà náà ni.
Ginger náà ni, ginger knowledge.
Akí Dynamic.
Dynamic.
Akí Precious, akí ìyá rere, akí Queen, akí gbogbo oríṣiríṣi nǹkan tẹ́ ẹ bá lè háàdì kó mama. Akí Lọ́lí Màmá, káàbọ̀ sórí ètò.
Olóyè rẹpẹtẹ.
Akí mọ̀mọ́ olóyè rẹpẹtẹ, káàbọ̀ sórí ètò. Tó Lọ́lí Màmá, akíyè o pé àtúkù àmójúbà ètò tèní ọjọ́ ajé Monday, bí àṣà yìí bọ̀bọ̀ pé
Ẹ kó àmójúbà àwọn ìbejì yín.
Ibẹ̀ kan ló ṣe wà lórí ètò.
Ọ̀dà.
Ìkejì dọ́là ibẹ̀ tí wọ́n kàn ń sẹ́. Tó akílọ́lì màmá pé káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀, bẹ́ẹ̀ ni.
Ǹjẹ́ bí ètò náà ṣe lọ, wọ́n ní bí ẹyẹ bá ṣe lọ, òun náà la ṣe máa sọ̀kò ẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Ètò tèní, bó tiẹ̀ jẹ́ pé bí ó ṣe lọ, ó gba kí àjọ rò ó dáadáa, kádẹ́jọ́ gbé yẹ̀wò pé ǹjẹ́ ó tọ̀nà bẹ́ẹ̀, ká tó wá jọ sọ pé ṣé bá a ṣe ń gbọ́, ṣé bẹ́ẹ̀ lẹ́yìn náà ṣe ń gbọ́ ṣá. Òun náà ni lórí ọ̀rọ̀ kan tí ó tún ń jà ràìnràìn káàkiri ní nǹkan bí ọjọ́ mélòó kan sẹ́yìn. Òun la gbọ́ pé Wùmí sọ pé òun ti ṣetán láti ṣe DNA fún ọmọ tó ń gbé dání. Ṣíṣetán tí Wùmí lòun ṣetán yẹn, inú àwọn kan dùn, inú àwọn kan ò dùn. Mo wá béèrè lọ́wọ́ àwọn tí inú wọn ò dùn, mo ní ṣe bí nǹkan tí gbogbo wa ti ń wá tipẹ́tipẹ́ òun náà ni pé kí Wùmí kó ló fẹ́ ṣe DNA. Wọ́n ní bẹ́ẹ̀ ni. Mo ní kí ló wá dé tẹ́ tó fi sọ pé inú yín ò dùn? Wọ́n ní tí ò jẹ́ kí inú àwọn ó dùn ni pé ọ̀rọ̀ Wùmí, wọ́n ló ní comma. Mo ní comma wo ló tó wà nínú ọ̀rọ̀? Ṣé bó lòun ti ṣe tán? Wọ́n ní ṣé mi ò gbọ́n tó sọ dáadáa ni? Mo ní kí ni nǹkan tó sọ? Ní tilẹ̀ ń tọ́lọ́hún, èmi ò gbọ́. Bóyá àwọn èèyàn wa wá gbọ́, bóyá a lè rí ẹni tó máa rán mi létí pé lóòótọ́ ni làwọn náà gbọ́. Òun náà ni ọ̀rọ̀ kan tí wọ́n ní Wùmí sọ pé nítòótọ́ ń tilẹ̀ ń tọ́lọ́hún o, wọ́n ló ní òun ti ṣetán láti ṣe DNA. Wọ́n ní ṣùgbọ́n àfikún kan wà lórí ọ̀rọ̀ yẹn, pé àfikún tó wà ńbẹ̀ náà ni pé ṣùgbọ́n tóun bá fi wá ṣe DNA yẹn o, tó bá wá jẹ́ pé kò mú yes, Àbí tí ò bá lọ mú positive wá bá a ṣe ń retí, wọ́n ní Wùmí sọ pé a jẹ́ pé wọ́n ti pààrọ̀ ọmọ nílé alágbo nìyẹn.
Ọ̀rọ̀ ni yóò sọra rẹ̀, ọ̀rọ̀ ni yóò sọra rẹ̀. Ọjọ́ tí ìyàwó bá nu ọmọ kọ, ọ̀rọ̀ ni yóò sọra
Ọ̀rá rẹ̀. Ah, orin ìwòlé àtúkọ̀ yẹn.
Ah, ọ̀rọ̀ tẹ́ gbé jáde náà ni a jẹ́ pé.
Ṣe mọ̀ pé bí mo ṣe gbọ́rọ̀ yẹn, èmi ò gbọ́rọ̀ yẹn direct látẹnu Wùmí, mi ì mọ bí tó ti sọ bẹ́ẹ̀ tí mo rí pé gbogbo èèyàn ló gbé ọ̀rọ̀ yẹn dání tí wọ́n dẹ̀ ń tẹnu mọ́ wípé Wùmí sọ̀rọ̀ kan o, wípé lóòótọ́ ni wọ́n ló sọ pé òun ti ṣetán láti ṣe DNA. Wọ́n ní ṣùgbọ́n fi kọ́má kan sí pé tó bá fi wá lọ jẹ́ pé DNA yẹn ò bá lọ mú positive wá, wọ́n ló sọ pé a jẹ́ pé wọ́n ti pààrọ̀ ọmọ òun nìyẹn. Máa ń wò pé ṣé positive ní ká máa retí ni àbí wọ́n ti pààrọ̀ ọmọ ni mo ṣe true ọ̀rọ̀ yìí sí public. Ẹjọ́ ẹ̀rí pa sọ̀rọ̀ kan jò ní pé tá a bá rí ẹnikẹ́ni tó jẹ́ pé ìgbà tá a ṣètò bóyá ẹ̀yin ò sí ń bẹ̀, èrò ọkàn tiyín náà ẹ lè fi sórí voice notes so that as a ti promise yín pé a lè máa play àwọn nǹkan tí ẹ ti sọ. Lára ọ̀rọ̀ tí ẹnìkan fi ránṣẹ́ lọ́jọ́ Friday lórí ètò ti Friday, lára ọ̀rọ̀ tí wọ́n sọ káwọn èèyàn lè mọ̀ pé a really mean ẹ̀, pé ètò tá a bá ti parí tí wọ́n ráyè dá sí, voice note tí wọ́n a máa play lórí next program. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí mọ́mi wá sọ.
Alhaji Ayébọ̀bọ̀, DJ Basde.
Ọkùnrin lẹ́ ń
Ẹ kú ọjọ́ mẹ́ta ò, ṣàlàáfíà lẹ́wà? Ẹ pẹ̀lẹ́. Mo kí mọ́mì wa o, màmá olóríire, màmá ìyá ẹgbẹ́ QH Radio.
Ah, màmá gan Màmá gan tó rántí màmá.
lọ́dí màmá. Ẹ ṣe, ẹ kú náwó wa ìgbà gbogbo. Gbogbo ìgbà là ń gbọ́ròyìn yín.
Ẹ tún rí nǹkan. Ẹ tún rí nǹkan.
Ẹ ṣé, iná ò ní tán wo yín o. Ọlọ́run àtúbọ̀ máa bùkún fún yín o. Ẹ ṣiṣẹ́ náà débi èrè o.
Àmín, Jésù. Àmín.
Ẹ ṣé, àdúpẹ́ o. Ẹ jọ̀ọ́ Aláàjì, ọ̀rọ̀ tẹ́ tó tẹ́ gbé wá sórí atẹ́gùn láàárọ̀ yìí ni mo fẹ́ dá sí.
Ìyẹn ti Friday.
Mo fẹ́ kí gbogbo ilé mọ̀ wípé ṣe rí bàbá SAN tẹ̀ ń pariwo, SAN tẹ̀ ń pariwo, SAN bàbá Mohbad ni wọn. Bàbá Mohbad ò gba SAN fún justice for Mohbad, ó gba SAN fúnra rẹ̀ ni. So ó ní láti máa dance to bàbá Mohbad tune. Orin tí bàbá Mohbad bá kọ lòun máa máa gbé, òun tí òun náà bá dẹ̀ sọ ni bàbá Mohbad máa máa tẹ̀lé. Nǹkan tí bàbá Mohbad fẹ́ kó ṣe ló máa máa ṣe. The SAN is not meant for justice for Mohbad. Mistake táwọn èèyàn ń ṣe nìyẹn. Àwọn tó gba lọ́ọ̀yà bàbá Mohbad ni wọ́n pè é. Wọ́n sọ pé lọ́ọ̀yà for justice ẹ pé justice for Mohbad, pé bàbá SAN kan gbà fún mi yẹn. Mistake tán ti ṣe láti bẹ̀rẹ̀ pẹpẹ nìyẹn. Bàbá Mohbad ló ní lọ́ọ̀yà, kò ń ṣe justice for Mohbad. So ẹ lè máa blame ìwọ̀nba lẹ lè blame lọ́ọ̀yà mọ́, torí iṣẹ́ tí client ẹ̀ bá gbé fún òun ló máa ṣe. Ohun tí bàbá tí client ẹ̀ dẹ̀ ní kó máa ṣe, òun náà ló ń ṣe. Ẹ ti mọ̀ pé bàbá ò fẹ́ kán ta sí ọmọ òun, kò fẹ́ kán ta sádùúrà, kò fẹ́ kán ta sí Blessing. Òun ló ṣe sọ fún lọ́ọ̀yà pé ẹ má lọ sí side yẹn o, side tí mo fẹ́ kẹ́ ẹ dá sí rèé. Ṣẹ̀dẹ̀ mọ̀ ọ̀gá ẹni tó gba alágbàṣe lọ̀gá alágbàṣe àbúrò náà ṣe máa ń pòwe.
Ok, ẹni tó gbéṣẹ́ fún ọ̀gá.
Òun ló gba lọ́ọ̀yà. So òun ni ọ̀gá lọ́ọ̀yà. Òun tó bá sọ pé òun fẹ́ ló máa fẹ́. So ti side yẹn ni mo ní kí n clear. Wọn gba bàbá SAN is not for justice for Mohbad, it's for bàbá solely. Bàbá náà gbà fún ìyẹn lọ bẹ́ẹ̀. Ṣe rí bàbá Mohbad, àánú bàbá yẹn kàn ṣe mí, àánú ẹ̀ ṣe mí, àánú ẹ̀ ṣe mí, tèmi ṣọlọ́run. Bàbá yìí ò ní rònú, kò mọ̀ pé owó téèyàn bá ṣiṣẹ́ fún òun ló ń tọ́jú, ló ń tọ́jọ́. Owó téèyàn ò bá ṣiṣẹ́ fún lówó yẹn máa lọ. Then owó yìí wọ́n dá fún ẹ nítorí ọ̀rọ̀ Mohbad ni. Owó tó wá ń jọ lójú yìí, tó káràmásìkì wọn, tó ń jọ lójú kóun ti di mílíọ̀nìyà yìí ni wọ́n ṣe dá fún. Ṣọ́rọ̀ bínú Mohbad máa dùn pẹ̀lú bó bàbá yìí ṣe ń ṣe káàkiri? Ó kàn pretend fàyè pé òun wá justice ni. Bàbá yìí ò wá justice fún Mohbad o, kò wá rárá. Ṣùgbọ́n mo gbà ládùúrà kọ́lọ́n tètè yí wọn lọ́kàn padà.
Àmín.
Tí Wọ́n bá really fẹ́ justice fún Mohbad, gbogbo èèyàn ti ń pariwo fún wọn, gbogbo èèyàn ti ń sọ, ọkùnrin ti sọ, obìnrin ti sọ, ọmọdé ti sọ, àgbàlagbà ti sọ pé ẹ jẹ́ kó gbé àdúrà. Tó bá gbé àdúrà, àá mọ nǹkan tó pa Mohbad. Ṣùgbọ́n kò fẹ́ kán kò bí ẹlẹ́gbọ̀n àgbà ṣe máa ń sọ, selective justice ni bàbá ń wá, kò wá ilé tó máa kan ọmọ wọn. So since tó ti tí wọ́n ti decide pé ọ̀nà táwọn fẹ́ gbà lọ ní tiwọn nìyẹn, ẹ jẹ́ ká máa wò wọ́n níran àríbi tó máa yọrí sí. Bẹ̀tẹ̀ lọ kọ́lẹ̀ o, ìgbẹ̀yìn ẹ̀ ò ní dáa o, ìgbẹ̀yìn ẹ̀ ò ní dáa o.
Ìgbẹ̀yìn ò ní dáká lọ kọ́lẹ̀.
Ṣé a lè sọ, ṣé a lè fọ̀rọ̀ yẹn wé yóò máa lẹ́yìn, yóò máa lẹ́yìn?
Ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn àjàntì ilé.
Ṣé ó jọ bẹ́ẹ̀ ṣá?
Ó jọra wọn.
Wọ́n fẹ́ jọra wọn náà.
Bẹ́ẹ̀.
Tó ìkan lára àwọn ọ̀rọ̀ tí àwọn olólùfẹ́ wa, lára àwọn tó ń gbọ́ wa, ìkan lára àwọn nǹkan tí wọ́n fi ránṣẹ́ òun nìyẹn. Ṣẹ̀dẹ̀ pa ti promise pé ẹni tí ò bá sí lórí ètò, ok, ẹnìkan fi ọ̀rọ̀ ẹlẹ́gbọ̀n àgbà, wọ́n tẹ nǹkan kan ránṣẹ́, wọ́n làwọn náà gbọ́ ọ̀rọ̀ yẹn lẹ́nu àwọn ìkan lára àwọn tó ń sọ̀rọ̀ ní social media pé Wùmí sọ pé tí DNA yẹn ò bá mú positive, ó ní a jẹ́ pé ó mìn pé
ilé alágbo.
Wọ́n chíjọ ọmọ mọ́ lọ́wọ́ nìyẹn. Wọ́n láwọn náà gbọ́ lẹ́nu Wùmí, but àwọn náà tó gbọ́ lẹ́nu ẹnìkan. Mo dẹ̀ sure pé bí ibi tó kálukú bá ti ń sọ gbígbọ́ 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 yẹn, á fẹ́ mọ ibo ni ọ̀rọ̀ yẹn gangan ti wá. Yèyé Mòfin of QH Radio, mọ̀mọ́ yanyan.
Akíwọ́n káàbọ̀.
Akí wọn káàbọ̀, Mrs Adébọ́lá Arẹ́sínú Fẹ́mi. Tó ọ̀rọ̀ tí màmá yìí sọ, ẹ̀ mọ́mí wa tí a play voice note wọn tán sí, ọ̀rọ̀ yẹn nìyẹn o. Káwá ní pé tí Mr Rafiu Ismaila láti China, ẹ káàbọ̀. Káwá ní ká fi gbogbo táwọn èèyàn sọ ká fi lẹ̀. Ṣé ìpa máa ń dìpẹ̀ láwọn ọ̀rọ̀ kan? Òun lọ̀rọ̀ tó bá jẹ́ pé a gbọ́ directly lẹ́nu ẹni tí wọ́n ló sọ. Ẹ̀ ń pè irú ọ̀rọ̀ yẹn la máa ń sọ pé ká mú wípé tó bá jẹ́ pé lóòótọ́ ni ó sọ bẹ́ẹ̀, kí ni nǹkan tá a lè sọ? Tó bá dẹ̀ pé kò sọ náà, kí ni nǹkan tá a lè sọ? Torí pé àti àwọn tó gbọ́ lè wà, àwọn tó ti gbọ́ lẹ́nu Wùmí lè wà, but àwa ò gbọ́ lẹ́nu tiẹ̀, bẹ̀t ìta ń gbọ́ káàkiri nìyẹn. Ṣé a lè sọ àbí ká sọ pé kí ni nǹkan tá a lè sọ lórí irúfẹ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀? Ó ní nǹkan tá a ní àgbéyẹ̀wò.
Ẹ ṣeun Alhaji. A kí gbogbo ilé pátá lẹ́ẹ̀kan sí pé a kú àsìkò yìí. Màá bẹ̀rẹ̀ níbi mẹ́sì program jọ Friday tá a ṣe pẹ̀lú message tí mọ́mí wa send.
Ok.
Mi ìfẹ́ jẹ́ káwọn èèyàn rí message yẹn ní rí pé mọ́mí wa tó ṣe message yẹn pé bóyá wọ́n ń bá bàbá Mohbad jà ni.
Ok, ẹ fẹ́ kán fojú pé bóyá wọ́n hate bàbá Mohbad.
Ká fojú pé wọ́n ń bá wọn jà ni. Àbí ká fojú pé wọ́n ń ṣépè fún bàbá Mohbad, wọ́n àṣẹ ìpè, wọ́n àdé hate wọn. Wọ́n bá wọn sọ̀rọ̀ látàrí ẹlẹ́ran ara bí amọ̀ tí wọ́n jẹ́ ní ọ̀rọ̀ tí wọ́n bá
Tó lọ́pọ̀lọpọ̀ yóò ti máa sọ pé ah, ìyá burúkú wa lélẹ̀, ìyá jákujàku wa lélẹ̀.
Ní ọ̀rọ̀ tí bàbá yẹn sọ, wọ́n dẹ̀ kí wọ́n lọ ní kí ẹ ṣe pé wọ́n kí wọ́n lọ ní. So ìyẹn nípa ìyẹn. Ètò tí ẹgbẹ́ wa yà Aláàjì, kọ́lọ́mbà fọ̀run kẹ́ Mohbad, kí ọlọ́mbà wa fọ̀run kẹ́ Mohbad, torí pé
Àmín, àmín.
nígbà tí ìyàwó olóògbé bá lè máa jáde ní sí láti máa sọ wípé òun ṣetán láti ṣe DNA test, ṣùgbọ́n tó bá wá ṣetán
tí ò bá mú yes,
tó wá lọ jẹ́ negative, á jẹ́ pé wọ́n ti pààrọ̀ ọmọ mọ́ lọ́wọ́ nìyẹn. Ìyẹn ni pé nínú ìlú ta, nínú orílẹ̀-èdè tá a wà, làwọn kan báyìí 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 ti ń ṣẹlẹ̀. Tí wọ́n bá lè jáde sọ wípé tó ń bá lọ ṣe DNA kó ṣetán láti ṣe, tí ó bá bọ́ sí yẹ̀sì, kó jẹ́ pé wọ́n pààrọ̀ ọmọ lọ́dọ̀ àwọn alágbo. Ǹjẹ́ nínú gbogbo interview tí Wùmí grant, ṣé Wùmí ẹ bá sọ jáde àbò sọ fún wa rí pé ilé alágbo ló ń bímọ sí?
Ó tiẹ̀ sọ̀kan rí n tó sọ ni pé lára àwọn interview tó ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó ní Mohbad gan-an ó máa ń gbé òun lọ sí antenatal. Làwọn èèyàn wá ní but níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ àwọn kan náà já wa sí pélé alágbo ló bímọ sí o.
Antenatal wọn ní alágbó.
Àwọn ìsọ antenatal ní ọ̀sán antenatal lé alágbo tó wà ní.
Wọ́n wà, àwọn náà ń ṣe fún alájí. Èyí tí ó ń kó bá Wùmí títí dòní ni wípé gbogbo orí station tó ti long grant interview, tó bá jẹ́ pé òótọ́ ni Wùmí dúró lé lórí.
Ok, mọ́mí wa kan náà sọ láti Canada, wọ́n ní Kàrímọ́ ti sọ́rí, wọ́n ní sáà pé Kàrímọ́ ẹ̀jẹ̀ rẹ̀ ni. Wọ́n ní Kàrímọ́ ti sọ́rí wípé wọ́n ti change Liam ní hospital, kò tó ṣe nílé alágbo, pé wọ́n ní Kàrímọ́ tiẹ̀ ti sọ ti pẹ́ pé wọ́n náà change.
Àti ilé alágbo àti hospital, gbogbo ọ̀rọ̀ tí Wùmí sọ yìí, nínú ọ̀rọ̀ tí ó ẹgbẹ́ tí ó sọ yìí àti tàgbé wa, ó náà máa tún fún wa padà sórí ọ̀rọ̀ tá a ti sọ nípa bàbá Mohbad wípé Alhaji Wùmí ò lẹ́bi.
Kò lẹ́bi.
Wùmí ò lẹ́bi rárá rárá. Tí Wùmí bá lè jáde lónìí pé òun ṣetán láti lọ ṣe DNA o, ṣùgbọ́n tí ó bá rí bẹ́ẹ̀, á jẹ́ pé ilé alágbèrè ti pààrọ̀ ọmọ. Wùmí ò lẹ́bi, Wùmí ò dẹ̀ jẹ̀bi. Gbogbo àwọn kan báyìí, kì í ṣe pé mo fi ń bá bàbá Mohbad jà, bàbá ló lẹ́bi.
Pé Wùmí fúnra rẹ̀ ò lẹ́bi.
Wùmí ò lẹ́bi, Alhaji. Bàbá fúnra rẹ̀ ló lẹ́bi, torí pé àwa Yorùbá náà la máa ń sọ wípé obìnrin ló mẹ́ni tó lọ́mọ.
Ah, ọ̀rọ̀ yẹn ti wà tipẹ́.
Bóyá ilé alágbo ló bímọ sí ni o, bóyá hospital ni o.
Ọ̀túnba gbogbo lé, ẹ káàbọ̀ sórí ètò.
Bóyá ilé dádì mi ló bímọ sí ni o.
Ọ̀túnba Abdullahi.
Ká máa ṣe DNA nígbà gbà Wùmí.
Alájà Bùnmi gan sọ pé lóòótọ́ ni wọ́n ní Kàrímọ́ ti sọ́rí.
Ó mẹ́ni tó lọ́mọ.
Ọmọ jagun láti Libya, akínpẹ̀, káàbọ̀ sórí ètò.
Mi wàá fẹ́ jẹ́ ká rí ọ̀rọ̀ ibi distraction pé bí àwọn tó fẹ́ distract wa, wọ́n fẹ́ distract wa. Ara wípé àìnísinmi tí olóògbé ti fi ń fún wọn lọ́rùn náà nìyẹn.
Ṣé kó lè jẹ́ para ẹ̀ náà ni?
Ààrẹ náà nìyí pé lóòótọ́ òun ṣetán láti ṣe DNA.
Ṣùgbọ́n tí ò bá lọ mú yes.
Mú yes, á jẹ́ pé ilé alágbo. Kí ló dé tí Wùmí ò sọ gbélé láti ọdún tó kọjá?
Ẹ̀bọ̀n, ṣé wọ́n máa wá mú wa lọ sílé alágbo yẹn ni? Tó bá tiẹ̀ gbé bẹ́ẹ̀ ni, ṣé àwa padà sọ́dọ̀ ìyá alágbo ni pé ẹ̀dá kan ọmọ mélòó náà bí sọ́dọ̀ yín ní déètì báyìí báyìí báyìí?
A lè lọ sílé alágbo.
Alájà ni màá ṣe àwọn ẹ̀ka bọ̀ sórí ètò.
Torí kò sí nǹkan ẹ nínú Nínú òfin ìjọba.
Bó o láṣẹ wàá rọmọ gangan báyìí? Bẹ́ẹ̀ ni.
Mo mọ̀ pé kò sí nǹkan tó ń jẹ́ alágbo nínú òfin. Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Kí ló dé tí ò jáde láti last year sọ fún wa wípé òun fẹ́ ṣe DNA o?
Ó ga. Ṣùgbọ́n pé torí mò ń doubt bóyá mi mo lọ́mọ yìí.
Òun doubt. Bẹ́ẹ̀ ni. Kí ló dé tí ò ṣe láti jọ yìí? Wọ́n pariwo DNA, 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 ó bó ju oṣù 6 gan lọ.
Wọ́n ibi táìmù kan tiẹ̀ ń bẹ tẹ pé gbígbà wọn tiẹ̀ gbọ́ pàǹpariwo DNA ẹni pé wọ́n ẹnìkan kò dáhùn. Tí ó bá jẹ́ gbà tí kinní yẹn wọ àti ẹ̀mọ́ tó ṣẹlẹ̀ táìmù kan.
Wọ́n mọ tó fi ń ṣe, Aláàjì. Mo sọ wípé ààrẹ Wùmí bú pàápàá, àwọn òbí olóògbé náà lápadà rí bú, torí pé kánú wọn ti ṣe the needful thing láti bẹ̀rẹ̀ gbogbo wípé báyìí kàṣà báyìí káwòrì tó ń jáde lẹ́nu Wùmí kò ní máa jáde. Ká ní pé bàbá àtìyá
Ọ̀sùnwọ́ papọ̀.
Wọ́n ti ṣojúṣe wọn nígbà tó wà láyé, gbogbo eléyìí ò ní máa ṣẹlẹ̀. Ṣùgbọ́n àwọn òlẹ́ tó lè bí Ọlọ́run pé kí ló tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Kò ṣe bí Ló ń ṣọlá ẹ̀.
bó ṣe wọ Ọlọ́run ló ń ṣọlá ẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé lóòótọ́ àti lóòótọ́ bó ṣe wọ́ Ọlọ́run ló ń ṣọlá ẹ̀, Ọlọ́run fọwọ́ kaná sórí ilẹ̀ ìpẹ́ pé bó ṣe wà ní ká máa ṣọlá, ká máa gbáyé.
Kíkà náà ká lóro làákàyè wa.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n olóògbé tó kú tá à ń sọ̀rọ̀ ẹ̀, ó kú ní làákàyè, ṣùgbọ́n tí ọ̀tá bá ti pọ̀ ju èèyàn gidi lọ, ara wọn táwa máa rí ni tí ọ̀tá bá ti pọ̀ ju èèyàn gidi lọ.
Àwọn kankan táwọn máa rí ni. Kí ló prompt Wùmí láti wá jáde sọ wípé òun ṣetán láti ṣe DNA test o? Ṣùgbọ́n tó bá jẹ́ báyìí ni àbí tó bá jẹ́ báyìí ni, á jẹ́ pé ilé alágbọ̀n ti pààrọ̀ ọmọ. Ẹ̀yẹn ni pé ẹ̀yin mọ̀ kí wọ́n pààrọ̀ ọmọ ilé alágbo lẹ́rẹ̀ ń post picture Liam lójoojúmọ́ pé Liam ẹ pé ẹ Mohbad ló jọ. Every time lẹ́ ń post picture ọmọ kékeré pé Mohbad sọ, Mohbad sọ. Ṣùgbọ́n ní ìsìn eré rẹ̀ wá sọ pé tẹ́ bá lọ ṣe ẹ DNA tí ó bá mú yes jáde, á jẹ́ pé ilé alágbo náà ti pààrọ̀.
Àwọn ẹ̀dẹ̀ ń confirm ẹ̀ pé Kàrímọ́ ti sọ tipẹ́ pé lóòótọ́ pé Wùmí ti sọ rí pé wọ́n ti pààrọ̀ ọmọ òun.
Wùmí dẹ́ẹ̀dì náà gbà yẹn, kò sọ nǹkan.
Mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run ìgbà yẹn o.
Kò sọ kankan.
Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ló ṣe rí.
Aláàjì, gbogbo wọn náà máa kẹsàn-án wọn.
Torí lè àtúgbò rí ẹ̀yin ará ilé ọ̀rọ̀ tá à ń gbé o.
Mo ti sọ pé tí Mohbad bá ti pé 2 years tó ṣe remembrance, àwọn kan kó máa ṣẹlẹ̀ tá a máa rí.
Mo rántí pé ọ̀rọ̀ yẹn lẹ sọ kàn tí ambassador South Africa fi ní wòlíì nìyí.
Lélẹ̀ tún jáde ní sí pé ilé alágbo náà ti pààrọ̀ ọmọ.
Ó túmọ̀ sí pé ṣé ká sọ pé a ti ń dọ́gbọ́n mọ result tí ó máa ṣẹlẹ̀ nìyẹn?
A ti mọ result, aláàjì, wọ́n ti mọ result fúnra ara wọn tẹ́lẹ̀. Wọ́n ti mọ result pé Mohbad kọ́ ló lọ́mọ. Ó ní wọ́n ṣe nígbà tí Mohbad kò náà fi yé wa wípé landlord tó nílé ti wá sílé.
Inú mi jẹ́.
Pé Mohbad rent ilé ni, torí wọ́n ti mọ̀ pé táwọn bá padà ṣe DNA tẹ pé ọmọ yìí ṣe ọmọ òun, so ilé ìyá dẹ̀ bọ̀ lọ́wọ́ àwọn. Bó ṣe tètè gbọ́rọ̀ landlord jáde pé landlord ló nílé ẹni ìwúrọ̀ irọ́ bàtàbàtà bá nígbà tó lóògbé kú tán, pé sọ wípé Wùmí ò lẹ́bi, bàbá Mohbad ló lẹ́bi, àwọn náà lẹ́bi. Mo rà fídíò kan tó ń lọ káàkiri gbogbo àtàsílẹ̀ tí àwọn bloggers wọ́n wá ń post picture Wùmí àti bàbá Mohbad pọ̀, wípé nígbà tí nǹkan dánmọ́rán láàrin wọn, wípé kí ló wá ṣẹlẹ̀ báyìí. Ìbéèrè tí máa bí bàbá Mohbad ni pé ṣé wọ́n fẹ́ láwọn ò mọ̀ wípé ọmọ tí Wùmí gbé dání tó pè lọ́mọ Mohbad, torí àwọn ò ní sọ lórí afẹ́fẹ́ pé ọmọ Mohbad ní àbọ̀mọ̀ ẹ̀kọ́, ṣùgbọ́n ọmọ tí Wùmí gbé dání tó lọ́mọ Mohbad ni, ṣé àwọn bàbá wọn ò rí kọ́lọ́fì kankan ni pé ọmọ yìí ọmọ wa ni, kì í ṣe ọmọ wa? Ó yẹ kán rí àpẹẹrẹ ọmọ wa ni, kì í
Kì í ṣọmọ wa.
Ẹ̀ẹ́dẹ̀ rápẹẹrẹ tó bá dẹ̀ jẹ́ pé lóòótọ́ Mohbad dáùtù lórí ọmọ yẹn, Mohbad ṣe tó ń fọ̀rọ̀ pamọ́ síkùn, bóyá Mohbad kan ti call attention máa bẹ́ẹ̀ gan sí i, ṣùgbọ́n àwọn ò mọ̀, Mohbad ti dẹni ọ̀run. Aláàjì, tó bá mú pé lóòótọ́ àti lódodo pé Mohbad ló lọ́mọ, kí ló stop Wùmí láti jọ́ ẹ̀ láti ṣe DNA test? Ǹjẹ́ ṣáà mọ iye oṣù tá a fi pariwo DNA test? Wùmí fìgbà kan jáde rí pé mi ò ní lọ́ọ̀yà Wùmí pé kò ní ṣe DNA test lónìí.
Ọ̀rọ̀ tí lọ́ọ̀yà bá dẹ̀ sọ bí ìgbà tí pé Wùmí náà ló sọ ni.
Pé kò ní ṣe lọ́la.
Àsìkò kan náà sọ pé wẹ́ tẹ bá wẹ̀ káwọn ó ṣe Àwọn ó ṣe kan lamẹ́ríkà, àwọn ó ṣe kan ní country yẹn tó bí mẹ́ta báyìí.
àwọn ò ṣe. Bẹ́ẹ̀ ni. So wọ́n ti ń fi ẹnu ara wọn tú àṣírí ara wọn. Nígbà tí àwọn ẹbí mi bá wá sílé, ẹ wá báyàwó nílé pé, "Ah, ọmọ o, a fẹ́ ṣòro tá a máa ń ṣe lè wa o, o lè gbọ́dọ̀ gbọ́mọ ẹ̀ fún wa, ìwọ náà wà ń bẹ̀ o." Kò wá jáde wá sọ pé, "Ah, in case ẹ bá ṣòro tó lò bá nínú o, á jẹ́ wípé wọ́n ti pààrọ̀ mọ́ lọ́sítítù."
Nǹkan Ẹ kúkú sọ yẹn fún wa ń sìn ká má dara wa láàmú.
Kí ló tó sọ fún wa nígbà tó o ti bímọ?
Àbí?
Tó ní bàtà la fẹ́ ṣòro ìdílé ló wá ní in case ẹ bá ṣòro ìdílé o.
Kẹ́ni ẹ kú sọ ẹ̀kẹ́ sọ pé báwo lè dá wa láàmú, ọba ti tún lè fún àtipẹ́.
Tó bá tí Wùmí bá lè máa sọ̀rọ̀ eléyìí nísìsiyìí pé ipò ti ṣetán fún DNA o, in case tó bá wá ṣe tó bá lọ jẹ́ no o, tí ì ṣe yes fóun, ajẹ́kan ti pàrọ̀ mọ́ ilé alágbo. Kí ló dé tó wá ń tẹ wá ń dúró látijọ́ ẹ̀ tẹ́ ń post picture náà wípé ó jọ Mohbad, ẹ ọmọ Mohbad?
Ẹ dẹ̀ celebrate birthday.
ó jọ Mohbad. Ẹ dẹ̀ celebrate lórúkọ Mohbad pọ̀ mọ́ Mohbad ni. Why now tẹ wá ń jáde sọ wípé tó bá tí ò bá lọ jẹ́ yes, Wọ́n pààrọ̀.
Wẹ́ àwa gbọ́ ni A gbọ́ ni àti believe ṣá.
Míwàá, Alhaji, Táwọn náà fi ń kọ́ fáwọn pé Kàrímọ́ ti sọ bẹ́ẹ̀ rí.
Ẹ̀yà mọ́jọ orí bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ ni.
Alhaji, Kàrímọ́ ò lè dédé fúrèmù ọ̀rọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ yẹn ti sọ, wọ́n ní Kàrímọ́ ti sọ dáadáa dáadáa dáadáa.
Orí Kàrímọ́ náà gbálẹ̀ díẹ̀, ṣùgbọ́n Kàrímọ́ ò lè rí kó má sọ o. Ètò bá dẹ̀ ń sọ, òótọ́ ọ̀rọ̀ ni. Alhaji, ẹ má jẹ́ àfìgbà kan gbàgbé wípé Kàrímọ́ ti ṣépè bàtàbàtà kan lórí ọmọ yẹn rí, táwa tiẹ̀ bínú pé ṣọ́mọ ló ṣe tó fi ń ṣépè fún ni.
Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀.
Tó lé eyín ọmọ yẹn ta síta.
Ó ní fẹ́ yín musu.
Ṣé yìí Mohbad ta síta àbí bàbá Mohbad ta síta?
Rárá. Bàbá àwọn yẹn ṣe ní bàbá Mohbad jẹ́ kínní tó eyín wọn tààtà.
Bórí bàbá Mohbad ṣe rí sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni Mohbad ṣe rí. Orí Liam ò rí bẹ́ẹ̀.
Àdúrà tí ò tiẹ̀ fáìn gan, orí ẹ̀ jórí bàbá Mohbad.
Bẹ́ẹ̀ ni. Níbo ni wọ́n ti wá mú tẹ́lẹ̀ jáde? Mo dẹ̀ pé kò sí bó ṣe lè jẹ́, àyàfi tí bàbá bàbá fẹ́ sọ, yóò ní kankan tí Mohbad ti bá bàbá ẹ̀ sọ lórí ọ̀rọ̀ ọmọ tán gbé dání yẹn, even before kan tó lọ sọmọ lórúkọ. Àti sọmọ lórúkọ.
Mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run.
So gbogbo tó ṣẹlẹ̀ níbi sọmọ lórúkọ gan, ó ti farahàn wípé kò má wà nù ọmọ yẹn. Àwòrán sọ lórí ètò pé Wùmí kọ́ ló lọ́mọ àbó nǹkan.
Àbí àní sọ pé Mohbad ló lọ́mọ àbí Mohbad kọ́ ló ní ṣá.
Ṣùgbọ́n gbogbo òṣèṣì Gbogbo ìsọmọ lórúkọ tó sọ ń jọ ìyá àti gbogbo attitude ń sáwọn bàbá Mohbad, ó sọ pé nǹkan kan ń bẹ nínú kọ̀lọ̀fín Lórí ọ̀rọ̀ ọmọ yẹn.
A ṣì maintain 50-50 yẹn náà lọ. lórí ọ̀rọ̀ ọmọ yẹn. Kan sì fòkú fẹ́ kan tú síta kan kálukú mọ́.
Ó wá jó ní alájẹ ẹnìkan sọ̀rọ̀ kan tí mo dì mú wípé ẹ má jẹ́ ká rí ya Mohbad o, wípé ó ń support Wùmí o, àbí Wùmí ló ń gbè lẹ́yìn. Bóyá bí ni mo ti gbọ́ ni, bóyá ìbò bí mo ti gbọ́ ni, alájí, pé ká má rò bóyá pé Wùmí sọ ẹ, ìyá Mohbad ń support Wùmí, tá à ń sọ pé Wùmí ló ń support mọ́.
Ojoojúmọ́ ojoojúmọ́ ni ó jáde.
Wọ́n wá sọ
Ẹlẹ́gbọ̀n àgbà ń tẹnumọ́rọ̀ yẹn lójoojúmọ́.
Wọ́n ní ká má gbàgbé wípé àdúrà ni ìyá Mohbad ń save o.
Àyè gbẹ̀gbẹ̀ tẹ́ bá dé gbàgbé nígbà tádùúrà lọ síbi àdúrà tìyá ẹ̀ lọ síbi kí ni Yomi Fábíyì.
Fábíyì.
Ẹ̀rì kí bàdúrà ṣe ń sọ̀rọ̀.
Owó wò ló bẹ́ẹ̀ ni.
Dákun, bíi pé kó di ẹnu ẹ̀ mú.
Ẹnu ẹ̀rù pé mọ̀ tiẹ̀ sọ kankan wípé àdúrà ló ń sọ, àdúrà ló ń sọ o, àdúrà ló ń dáàbò bo. Kí ló dé tó ń dáàbò bo àdúrà? Nǹkan kọ́lọ́fín kan tó wà ń bẹ̀ yẹn náà. Gbogbo wọn nǹkan àṣepamọ́ náà ń ṣe. Àwọn tá a dẹ̀ wá justice ni, ẹ jáde tẹ́ ẹ jẹ́ ká mọ̀ tó ń ṣẹlẹ̀ fáwọn táwọn wá justice, kó tó di pé Ọlọ́run ga fúnra rẹ̀ á máa bí ní justice fún rẹ̀, torí àwa tá à ń wà àlágbára kankan ju pé ká pariwo lọ pé I need the justice. Ṣùgbọ́n tọ́lọ́run bá dé tán, ta ló lè dọ́lọ́run dúró? Kò sí.
Kò sí o.
Ọ̀rọ̀ alágbo kò sálágbó tó jáde, alájì, wọ́n ti mú páàsì lẹ̀ fún wa wípé
n tá à ń retí.
In case tó bá dọ̀la, tó bá lọ jẹ́ no, wọ́n wá jáde sọ pé ṣé báwọn ti sọ wípé wọ́n pààrọ̀ ọmọ báwọn lọ́wọ́ nílé alágbo ni.
Ẹ sọ ni ẹ fìdí ẹ̀ múlẹ̀.
Èyí tó wà máa pa àdúró lórí pé wọ́n pààrọ̀ ọmọ márùn lọ́wọ́ nílé alágbo, torí wọ́n ti rí pé ibi tọ́rọ̀ ń lọ yìí, DNA gbọ́dọ̀ wáyé. Bó ti jẹ́ pé DNA ò kàn wá, ta ló pa Mohbad ló kàn wá. Kí ló dé tí wọ́n ń parọ́ fún bàbá Mohbad àtàwọn èèyàn wípé Mohbad rent lè ní?
Èèyàn méjì kan ni wọ́n gbé pamọ́ ní táìmù yẹn, àyè gbẹ̀ngbẹ̀.
Kí ló dé?
Wọ́n ní landlord wọ́n ló ti jáde. Inú wa tiẹ̀ tí ń dùn pé tó bá dijọ́ kejì o, a máa rójú landlord náà. Wọ́n ló ní Mohbad rent ilé. Àwọn èèyàn, ṣé ogún ogún lásán ni ẹ wá sọ ní kẹtẹ́ nítorí ẹ parọ́ tó tó báyìí? Ẹ̀kejì, wọ́n ní ẹnìkan jáde, ó ló ń bá Mohbad ya fọ́tò bó ṣe ń dé hospital báyìí.
Bẹ́ẹ̀ni.
Inú wa ti ń dùn pé ẹ jẹ́ á rí fọ́tò.
Fọ́tò.
Wàláì.
Ààrẹ títí dòní.
Àṣé wọ́n ti plan irọ́ yẹn sílẹ̀ kí Mohbad tó kú.
Ẹ gbogbo tó wá ń plan náà, àṣírí àwọn náà ń fún ẹnu ara wọn tó àṣírí, torí eyín lè parọ́ lọ títì. Aláàjì, bó tẹ̀ jẹ́ pé àwọn kan rí bàbá Mohbad pé bàbá yóò dá, bàbá yóò dá, àwọn kan rí wọn pé bàbá yóò dá, bàbá yóò dá. Ohun tó ń kó bàbá Mohbad yọ títí dòní ni wípé ohun tó ti ń sọ láti bẹ̀rẹ̀, gbogbo ìtàbí tó bá ti ṣe fún wọn ni bàbá yẹn ṣe ń sọ dì sí i. Ìtọ́ka yàtọ̀ bẹ́ẹ̀ ni pé bàbá wà selective. Ẹ jẹ́ ká sóòótọ́ ọ̀rọ̀, Aláàjì.
Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ fẹ́ni tó bá wà dájọ́ òdodo.
Nítorí ti jọmọ́ rọ wípé bàbá lẹ́yìn bá sọ̀rọ̀, ẹ tí wọ́n àti ẹ ti ń wọnú bàbá pé ẹ fẹ́ mọ̀ nípa ya Mohbad, ẹ fẹ́ mọ̀ nípa àwọn àbúrò Mohbad àbẹ́gbọ̀n Mohbad.
Ìbẹ̀rẹ̀ ti níjà pẹ̀lú bàbá yẹn.
Ẹ wá wò, ẹ bá wa jẹ́ pé true justice seekers ni. Bí mi gan ṣe wà yìí, bí Wùmí ṣe wà tí ò dáa tó, èmi gan ò lè fọwọ́ sí ká máa lé Wùmí nìkan kiri, ká wá fa àwọn ọmọ tiwọn sílẹ̀. Òfin tó di légún ọgbọ́dọ̀ di ẹlẹ́yà.
Alhaji.
Àdúrà bẹ́ẹ̀ Wùmí bẹ́ẹ̀.
Ẹ mọ̀jà gbàgbé wípé nítorí mú Wùmí sọ wípé òun ṣetán DNA, tó jẹ́ ká mọ̀ pé in case tá a bá ṣe DNA o, tí ò bá jọra wọn, ilé alágbo ni issue ti ṣẹlẹ̀.
Láti change ọmọ, ìyẹn ni pé tóun rí gbé yìí, ẹ fomi lù bẹ́ẹ̀ ni.
Ìyẹn tó wá ṣẹlẹ̀ ní pé Alhaji tó wá lọ padà jáde pé ṣe DNA tí ìṣọmọ ẹ̀, Wùmí náà ti dúró ní dúró pé ohun tó ń fi gbọ́mọ dání ní property.
So tòun gangan wọ́n ti change ẹ̀, so tóun dẹ̀ rí gbé yìí náà, ẹ dúpẹ́ pé òun gan rí kan gbé, ẹ gbà bẹ́ẹ̀ náà ni.
Tí ó bá fi di pé wọ́n lọ tọpinpin tó fi ṣe DNA, Wùmí náà ò ní dákẹ́ nípa ikú tó pa Mohbad.
Ibi tí ẹ wá dé,
ibi táwa ń gbàdúrà gan nìyẹn.
Junction tẹ wá dé yìí, ibi táwọn èèyàn wá ń tọ́ka sí nìyẹn. Táwọn èèyàn fi ń sọ pé bó ṣe lóun ti gbà láti ṣe DNA, Àwọn kan ń pariwo pé wọ́n ti jọ agree underground pé jẹ́ àbúrò wa láṣìírí, sọ pé o ti ṣe tán, ẹ̀yin náà yà sọ pé positive ni o.
DNA. Ẹ bá mọ́ sọ̀rọ̀ kàlájì pé ẹni tó bá lọ́rọ̀ sínú nìkan ló ń jáṣírí, nítorí àwọn tó fẹ́ ní kejì kì í ṣàṣírí mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ṣẹlá sí táwọn méjèèjì jọ nìyẹn, Mohbad ni ó tú àṣírí yẹn ká.
Torí wọ́n ní
Èdè ó dì wọ́n, èdè ó dì wọ́n.
Torí wọ́n ní Wùmí àti bàbá, àwọn kan ní wọ́n ń sọ̀rọ̀ lẹ́yìn, èmi ò gbàgbọ́ ṣá.
Èmi ló ti gbàgbọ́.
Ṣùgbọ́n lómi ní kò sí tí ò lè ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Wọ́n lọ́rọ̀ DNA tí wọ́n ṣe, mo níwẹ̀ à ń gbọ́ ní àti lè gbàgbọ́.
Kó jáde ní jújù bẹ́ẹ̀ lọ, Aláàjì, Ọlọ́run ò kì í sí lẹ́yìn alábòsí.
Ṣùgbọ́n bí ọ̀rọ̀ yín á padà jáde.
Yóò padà jáde, Aláàjì.
Ọ̀rọ̀ yín á jáde.
Ṣé bí jẹ́jẹ́ la jókòó pẹ̀lú àwọn tó ń fi àtẹ̀jẹ́ ránṣẹ́ pé Kàrímọ́ ti sọ́rí.
Wàláì.
Ǹjẹ́ sẹ́nìkan ló lọ interview Kàrímọ́ pé níbo ló bímọ sí?
Kódà wọn ló ti sọ dáadáa dáadáa.
Aláàjì, gbà tí ó tó dàgbà tí Kàrímọ́ ń gbélé àmùṣe pé ǹjẹ́ sáà kan lọ́ba kó yá àsìkò tí tó yá mo gbélé àmùṣe
Wọ́n gbé ṣe pé wọ́n ní Kàrímọ́ ti sọ pé n tó fẹ́ sọ ni pé wọ́n pààrọ̀ ọmọ rẹ̀ lọ́sípítù.
Wọ́n pààrọ̀ ọmọ. Yes.
Ẹ tó bá pààrọ̀ ọmọ, kì í sàṣọmọ Mohbad ló gbé dání.
Meanwhile, ọmọ tó gbé dání ló fẹ́ fi claim property.
Òun máa wá sọ pé à ṣé bí tí Mohbad wọ́n ti jí gbé lọ yẹn, eléyìí náà ló máa represent ti Mohbad ọ̀ nbò náà ti ṣe.
Aláàjì náà tẹ sọ lẹ́ẹ̀kan pé ẹ̀ ń gbọ́ nípa ẹ̀yin ò rí pé bóyá wọ́n ti plan kájọ tí mo pọ̀.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Pé wọ́n jọ ń sọ̀rọ̀. Aláàjì, wọ́n lè plan kájọ tí mo pọ̀, ṣùgbọ́n game tí wúwà tó bá wọn gbá á tún lè jù bẹ́ẹ̀ lọ.
Torí Kàrímọ́ gan fúnra ẹ̀ máa ń sọ pé ẹ̀ ń tẹ̀ ń bá ta yìí.
Game tí wúwà bá wọn gbá lè jù bẹ́ẹ̀ lọ. Lóòótọ́ wọ́n lè jọ tí mo pọ̀, ó kò tó wọ́n jọ tí mo pọ̀, kí ló dé tí Wùmí tí wàá jáde wá sọ wípé òun ṣe láti ṣe DNA o?
Ah, Ọ̀túnba Abdullahi.
Ṣùgbọ́n lóòótọ́ tó bá jẹ́ wípé kò lọ bọ́ sí yẹ̀sì fóun, wọ́n pààrọ̀ mọ́lé alágbó ni.
Ọ̀túnba Abdullahi, wọ́n ṣe kinní kan tó dùn mí ní ọdún kan. Ọ̀rọ̀ yẹn ṣe ń tán, ó ṣe ń tán lọ́kàn mi lẹ́nu ọjọ́ 3 yẹn ni. Ẹ rántí time tí mo lọ sí South Africa yẹn, mo rántí pé wọ́n pè mí ní time, mo rántí pé mo fẹ́ cross títì kan lọ́jọ́ náà lọ́hùn. Ọ̀túnba Abdullahi wa ń sọ fún mi jọ yẹn pé gbogbo ìgbà yẹn tẹ́ bá rántí àyè gbẹ̀ngbẹ̀ là ń sọ̀rọ̀ Kàrímọ́ pé ẹ jẹ́ ká embrace Kàrímọ́ o, bóyá òun lọ́lọ́run fẹ́ lò.
Ọ̀túnba ní no.
Mo fẹ́ rí Ọ̀túnba Abdullahi ní aláṣejù ní time yẹn, torí àwọn náà kọ́kọ́ bring ní ya pé wàláì tàláì mi trust ọmọ Kàrímọ́ yẹn, wàláì tàláì.
Aláyí ọmọ yẹn ló burúkú.
Wàláì tàláì mi trust. Ah, mo wá rò pé àkìlọ̀ tó bá tó ń sọ yìí, the only person tó fẹ́ fún ó fẹ́ má ṣìírí wá fún wa.
Òótọ́ lẹ sọ.
Ọ̀túnba fẹ́ ju aláṣẹ, wàláì mi àṣẹ fake ní Kàrímọ́. Ọ̀túnba náà kọ́kọ́ sọ ń gbà yẹn pé wàláì tàláì ọkàn mi ò trust ọmọ Kàrímọ́ yẹn, wàláì tàláì olóògùn ọmọ ah. Wọ́n á rò pé ẹ mọ̀mọ́ tó lọ tún ṣe àwọn èèyàn lọ́nà. Ah, Kàrímọ́ yọ ẹ̀ka embrace ká fàmọ́ra ká lè bá a gbọ́ tẹnu ẹ̀. Àsokànfẹ́ kérò jọ lásán ni.
Ó fẹ́ kérò jọ ni. Ọ̀túnba rẹ̀ ti rí game yẹn gbà yẹn.
Àfikẹ́lẹ́ náà tó bá yà dáríjì ni.
Meanwhile, àwa rí ní rí pé ó fẹ́ jọ injustice ni.
Ìtawárí nìyẹn. Ọ̀túnba ní máìndà wo Aláàjì ẹja fura sọmọbìnrin yẹn o.
Àwa ní rí pé ó fẹ́ jọ injustice.
Wọ́n ní owó, wọ́n ní ká rántí pé tówó ò bá di ìjà wọn só máa wá máa sọ̀rọ̀ yìí níta.
Later.
Wọ́n ní nǹkan kan ló ṣẹlẹ̀ láàrin wọn. Àṣegbà tọrọ owó ti dìjà tí Wùmí ní wọ́n ní Kàrímọ́ ní sọ pé kò ń yá wọn ní owó tó wà lẹ́ kó máa fi kó mọ́tò wọ Nàìjíríà, pé yẹn ló fàjà lọ́ba di pé màá lọ máa tú àṣírí o.
Kó yá owó tó wà lẹ́kọ́ lọ fi kó mọ́tò wọlé. Bàbá àti yọ olóògbé wà ń bẹ́ẹ̀.
Mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run.
Ẹ̀jẹ̀ táwọn òbí bá dúró re dáadáa, sáwọn kò mọ̀ tí mu pọ̀ pé wọ́n máa sọ pé owó Mohbad àbí bá
Wọ́n fẹ́ máa fi kó mọ́tò wọlé.
Ibi tá ti mọ̀ pé Aláàjì, game yìí, game tó dùn ni. Kí ló dé tó sọ pé landlord ń bọ̀, pé landlord tó ń bọ̀, àwọn rent lé ni?
Ah, game yẹn le láyé yìí, àtẹ̀ntọ́ lọ́ọ́ ya fọ́tò.
Àwọn rent lé ni, Aláàjì.
Àṣé àṣírí ti wà nílẹ̀ pọ́n máa fọ hospital parọ́ pé alive làwọn gbé débẹ̀. Lẹ́ni ok, ìwọ ló máa jáde o tó máa lo bá Mohbad ya fọ́tò, but làákàyè tí wọ́n ti fò lọ pé àwọn èèyàn á padà béèrè fọ́tò yẹn.
Aláàjì.
Ah, Mohbad tí mo rí tájọ ya fọ́tò, ṣé ọ̀rọ̀ ẹnu ẹ̀ la máa tẹ̀lé? Fọ́tò yẹn ń kọ́?
Aláàjì.
Ó sì di gbọ̀n yìí.
Tó bá jẹ́ pé lóòótọ́ àti lòdòdó, ọmọ tí omi gbé dání, Mohbad ló ní. Aláàjì, a máa rí reaction ẹni tí ọkọ ẹ̀ kú lára Wùmí.
Meanwhile, nígà ló ń pè ọ̀ṣẹ̀ ń pè ní my husband lẹ́nu bí ọjọ́ 3 ẹni.
Nígà ló ń pè Tẹ́lẹ̀ o.
Kò pélé ọkọ ní gbogbo gbà yẹn.
Nígà ló ń pè é, torí yóò mú látọkàn yìí pé ẹni tó ń bímọ fún òun ò ní rí mọ́. Ṣùgbọ́n àrírú wà yẹn lára Wùmí, àrírú ìṣesí yẹn lára Wùmí nígbà tí Mohbad kú tán, àárí irú ìṣesí yẹn. Mo mọ̀ pé àwọn kan sọ wípé ẹ ṣé kó amújókòó sínú ilé ni, ṣé ọmọdé ara ẹ̀ ṣe ni, ẹ ojú ṣe bẹ́ẹ̀ kó mú bọ̀ nílẹ̀ Yorùbá, àìṣe bẹ́ẹ̀.
Ló fi jẹ́ pé ibi tí wọ́n ti fún lọ́rọ̀ sọ, ibi ẹ ti fún lọ́rọ̀ sọ, kò ju ara bàbá àti ìyá ọmọ lọ.
Àti yọ ọmọ lọ.
Bàbá ṣẹ́rí ibi tí Wùmí ti ń wí ni wọn, bàbá fúnra ara ẹ̀ ti move on. Bàbá ti ń jó, uploading orí social media. Ijó gidi, múra gẹ́fìlà. Bó la ṣe fẹ́ búyàwó?
Èpè kó mọ jáde.
Pé kó mọ́ move on. Ẹ wá wò, bàbá ti di celebrity lórí social media, especially lórí TikTok. Ìyá ti di celebrity.
Bàbá Aláàjì, lóòótọ́ lẹ sọ, ṣùgbọ́n Àlùsẹ́kọ̀ tó ké bàbá move on àbí ìyá move on, kọ́mọ́mọ́ move on, bọ̀ tó bá jẹ́ màá ṣe padà sọ̀rọ̀ ọmọ, tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo, ọmọ tó gbé dání, ọmọ Mohbad ni, a máa rí àwọn àpẹẹrẹ kankan lára ẹ̀.
Àbúrò ìyá Mohbad. Àpẹẹrẹ tá a lè rí náà ni pé
Wọ́n máa ṣe bẹ́ẹ̀ dẹ̀ fún bẹ́ẹ̀ ọmọ tí wọ́n ń jó.
Àpẹẹrẹ tá a lè rí náà ni pé
Tí Wùmí tún gba báyìí tó ń kọrin Mohbad, Alájí, ó wẹ̀ so excited, inú ẹ̀ ń dùn ní.
Àpẹẹrẹ tá a lè rí òun náà ni pé tíyàwó bá jẹ́ pé ìyàwó ẹ̀ ní lóòótọ́, òun á rò pé, ah, irú òbí burúkú wo lọkọ òun ní?
Alájí, èmi ò ní ṣe Alájí, mo wo interview màmá kan, ìyá arúgbó.
Èmi ò ní ṣe bíi tiyín. Ayé gbẹ̀ngbẹ̀, mo rí kinní kan tó jẹ́ pé ẹni tó bá ń ṣe rere, ẹni kó máa ṣe lọ. Ṣé ẹni tó bá ń ṣe kà, bó bá wù kó náà máa change. Má nǹkan kú, àwọn undertaker tí wọ́n máa ń gbókùú jó.
Èmi náà ẹ sọ tán bóyá
Bóyá àti ẹ̀rí náà ni tí next of kin jó. Ṣé ẹ rí?
Bẹ́ẹ̀ni, tó kó mọ́lẹ̀.
Ẹ wo bí next of kin
Bó ṣe ń jó, èmi ló kàn.
Èmi ló kàn. Ọmọ pé ọyẹ ẹgbẹ́ ẹ tó ju ọ tó kíjó mọ́lẹ̀. Wọ́n ní ẹ wo next of kin bó ṣe ń jó, ó ti mọ̀ pé ẹni tí lọ, gbogbo nǹkan tó ní òun ló kàn.
Alájí, mo wo interview kan, bí ẹ̀yẹn ṣe dàgbà tó, wọ́n interview lórí ọkọ ẹ̀, ìyàwó bóyá Àyìnà Ọmọwúrà ni, Eégún Mọ̀gájì ẹ̀. Bí ẹ ti ṣe dàgbà tó, nígbà tó ń sọ sórí ìgbà tó kú ẹ̀ kú, ìyá àgbàlagbà ni o, bó ṣe ṣe ìyá yẹn, ìyá ti dàgbà o. Ìgbàgbọ́ bí ẹ ṣe sọ sórí ìgbà tó kú ẹ̀ kú, pẹ̀lú báwọn ṣe gbé pọ̀, báwọn ṣe jọ ṣe, báwọn kan sọ pé ìbáwọn ìyá yẹ jọ ni. Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo, ọmọ tí wọ́n gbé dání pé Mohbad ló bí fún, bí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, báwọn òbí gan bá ti move on, yóò wò pé, ah, àwọn òbí ọkọ mi ló dẹ̀ ń ṣe báyìí.
Èmi ò ní ṣe bí.
Kí ló dé tí àwọn aríyàwó Timothy lórí social media pé ó ti lọ wedding lónìí, ó ti lọ sí party kan lọ́la?
Ìjẹ́ ẹ mọ̀ pé dìsín kò ní social media account.
Mi ò bá fọ́tò ìpàdé lórí social media rí pé ìyàwó tó máa tí o, ìyàwó Timothy tiẹ̀ lọ ṣe ìsìn ní church kan báyìí.
Bẹ́ẹ̀ náà láàdé rí ìyá tàbí bàbá.
Bàbá ẹ̀.
Ẹ̀gbọ́n ẹ̀ gan tó ń lọ káàkiri kò ní social media account.
Nígbà yẹn.
Bàbá Mohbad ti popular social media. Ìyá Mohbad ti ní account tí wọ́n tó bá ti fẹ́ sọ̀rọ̀ TikTok, wọ́n á kọ́kọ́ tọ́tì, wọ́n á kàtìkì.
Ẹ imagine.
Ìyàwó ló jẹ́ kí n máa tẹnu mọ́ pé ìwọ̀nba la lè bú mi mọ́.
Bẹ́ẹ̀ ni, ara wọn listeners wa kan pọ̀.
Ìwọ̀nba la lè bú mi mọ́.
Mi mẹ́ tó pọ̀ níjọ́ Friday tó sọ wípé ǹjẹ́ ṣé lóòótọ́ tiẹ̀ ni Òkú Mohbad ṣì wà ń bẹ̀. Òkú Mohbad Òkú Mohbad máa wà bí, Aláàjì, kì í ṣe pé kò ní sí ń bẹ̀, ṣùgbọ́n tó mú ya ẹ̀ sọ̀rọ̀ ni pé wọ́n wò pé Yorùbá làwọn abiyamọ ni wọ́n, pé ṣókò ọmọ ilé wa mú jáde kí bàbá àtọ̀ ọmọ jó lágbàlagbà kiri ni.
Ẹnìkan sọ̀rọ̀ yẹn lóòótọ́. Etí màmá yẹn rò ní lẹ́sọ̀ yẹn, wọ́n rò pé nígbà tí ìdí ò mọ àwọn tó ní.
Ìtàn rò nìyẹn.
So Possible kókù yẹn sì wà ń bẹ̀.
Nínú Èkó yẹn, nínú Lagos State yẹn ni o.
Ok, ẹ wo nǹkan ayé gbẹ̀ngbẹ̀ ká tó ti bí ọ̀rọ̀ yẹn ọdún inú series 2 láti máa sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Ọ̀rọ̀ gbogbo bàbá Mohbad ń jó, wọ́n ń gẹ punk, wọ́n ń ṣe fine boy kiri lọ́sọ̀dẹ̀ dagbada gẹ fìlà tá a bá wọn wí sí lọ́jọ́ sí tí àwọn kan fi ń bú wa. Àwọn tó wá ń bú wa lágbó kí gbogbo wọn náà tó ti kúrò lẹ́yìn wọn ń sìn. Òótọ́ ọ̀rọ̀ tá a sọ lọ́jọ́ sí pé normally ọmọ iṣẹ́ pọ̀ ọdún 2 ń jẹ tàbí jẹrin, ó tiẹ̀ wá kéré tọ́wọ́ yẹ kán fọdún 2 sílẹ̀, kò tí ì ju bí oṣù 8 tọmọ yẹn kú lọ ni bàbá ti mú fọ, ìyá ti mú fọ, ìyàwó ti mú fọ, gbogbo wọn ti mú fọ. Wọ́n wá di mò ń béèrè justice. Ẹ̀ ń sọ pé ẹ fẹ́ justice, but ojú yín ò jọ tẹ́ni tó ń fẹ́.
Ẹ ti ẹ ṣeun, Alájẹ.
Ọ̀dà ẹ máa gbọ́, ẹ̀ ń tó lòun sunkún ọkọ tàbọ̀mọ òun tó kú, ó sì kun àtíkè, ó tọ́tẹ̀, ọ wá ní òun sunkún ọmọ tó kú. Ó báwo ló ṣe rántí kó àtíkè?
Àtíkè.
Ìwọ tó rántí kun lẹ́ẹ̀dì àti tọ́tẹ̀, àbí tó bá jọkùnrin ó rántí gẹ punk, ó wọṣọ tó dáa. Pé ó wọṣọ tó dáa yẹn kọ́ ni problem, kó dẹ̀ jókòó síbi tó yẹ kó jókòó sí. Kò ń ṣe pé òun lọ party ń bí, kò ń ṣe pé òun post pé bọ́ba bí eṣinṣin bá kọjá níwájú ẹ tó wọ short knicker, wà á post ẹ social media. Ọjọ́ kan mo sọ pé àwọn olówó àlẹ́gbẹ̀ẹ́ bàbá Mohbad, wọ́n ń gbé nǹkan wá fún wọn, wọ́n tún fi sí social media pẹ̀lú short knicker, pẹ̀lú singlet lásán lọ́rùn. Ṣé gẹ́gẹ́ bí celebrity náà, torí Ọlọ́run Ni màmá yẹn fi béèrè pé àwọn òṣù ọ̀pọ̀ ọmọ yẹn ṣì wà ní mọ́ṣúárì, tó rọ́ believe pé normally kàkó bì tó mọ tó ń ṣe, ọmọ ò gbọdọ̀ inú yín ò inú yàtọ̀ sí pé ẹ̀ ń jẹun tí ẹ̀gbọ́n kò ṣe ṣe kéèyàn máa jẹun, kẹ́ ẹ̀ dẹ̀ wẹ̀, kò yẹ kẹ́ ẹ̀ tí máa faṣọ tó dáa sọ́rùn ọkọ̀ yẹ kẹ́ ẹ̀ máa wọṣọ normal.
Popular demand.
In fact, bí bàbá Mohbad ṣe máa ń pera wọn ní pásítọ̀ yẹn, tọmọ yẹn á fi wọlé, ó yẹ kán dedicate fún pé aṣọ àdúrà nìkan làwọn máa wọ̀. Kò yẹ kó burú, kò yẹ kí yẹn ó ná wọn ní nǹkan kan pé ah, tọmọ yẹn á fi wọlé o, anywhere tí n bá ń lọ, tọmọ yẹn á fi wọlé, aṣọ àdúrà ni màá máa wọ̀. Mo wá sọ́njọ́ ìmú ọ̀rọ̀ yẹn ní but ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹ lè ṣe é, ẹ má wulẹ̀ sọ pé ẹ wá justice mọ́. Tẹ́ bá tilẹ̀ wá justice, ẹ̀tàn nìyẹn ń jọ. Ó ti ń jọ pé ń tan àwọn èèyàn. Since tẹ́ mọ̀ pé ẹ fẹ́ ṣe fàájì, ẹ má sọ̀rọ̀ justice mọ́. Tẹ́ ẹ bá fẹ́ ṣe justice, ẹ má ṣe fàájì. Option mi méjì náà ni. Kápẹ́ rò pé à ọ̀rọ̀ ọmọ yìí ti sú mi, mo fẹ́ ṣe fàájì, then ẹ má sọ̀rọ̀ justice mọ́. Tó bá gbé lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ ọmọ yìí, tẹ́ fẹ́ ṣe justice, ẹ má ti ṣe fàájì. Kò ń ṣe pé wọ́n ti lo 5 years, just 2 years tó ṣe pé àbí kẹ́kọ̀ọ́ wà rò pé after ọdún 2 o, mo máa ṣèké bọ́tọ̀ ọmọ yìí ò tí fẹ́ ju 7 to 8 months lọ tí gbogbo wọn ti move on.
Ó ti move on.
Ó jẹ́ nǹkan tí tó ń káwọn yẹn lára.
Alájí, nípa ọ̀rọ̀ Wùmí Alágbo kò ṣe wò torí ó dà pé tàtú ilé Wùmí Alágbo ni.
Àwọn òṣèré orí ìtàgé padà fi kíní ẹ̀ ṣe fíìmù.
Wùmí Alágbo. Alájí, àwọn tí wọ́n bá bá Wùmí tí mo pọ̀ pé káwọn ṣe bá wọn mọ́ pé àwọn fẹ́ẹ́ kó bára wọn ni. Ètò àfi mú Wùmí sọ wípé tí president bá lọ jẹ́ against tó lọ jẹ́ nù, ibi tó máa gbà wọlé mú wọn lára mú wọn ni pé wọ́n wá pààrọ̀ mọ́ mú un lọ́wọ́ ní Aláàjì.
Abálẹ̀ ti lò yẹn.
Torí yóò dúró nídúró pé òun mẹ́tò ń bímọ fún Mohbad ni.
Mohbad ni, so èyí tó ń dẹ̀bi fún náà ti jí gbé yẹn.
Wọ́n mọ̀ pààrọ̀ ọmọ fún
èyí tọ́wọ́ tó náà dẹ̀ ti rí gbé, ó máa represent.
Bẹ́ẹ̀ ni, yóò ní wọ́n mọ̀ pààrọ̀ ọmọ fún òní. Mo ṣe ni pé ààrẹ Wùmí bu àwọn bàbá lárí bu.
Wẹ́ ká máa wò ṣá ló jẹ́ kí n sọ pé mi ò believe pé
pẹ̀lú gbogbo tó ti ṣẹlẹ̀ lọ́rọ̀ ọmọ kò sọ̀rọ̀ ọmọ ẹ lọ ẹ̀bí kó mọ gbogbo yẹn ṣẹlẹ̀, kò yẹ kí Aláàjì.
Nǹkan ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run.
Ètò tá à ń ṣe yìí, àwọn òbí ní ká máa fi kọ́gbọ́n wọn, Aláàjì.
Àwọn òbí.
Àwọn òbí ní ká máa fi kọ́gbọ́n. Inú mi dẹ̀ dùn lónìí ládùn yàtọ̀ wípé prógrámù yìí pé Kàrímọ́ ti sọ, Wùmí náà dẹ̀ ti sọ.
Bẹ́ẹ̀ ni, ìtàwọn èèyàn tẹnumọ́ nìyẹn.
Táwọn bá lọ ṣe DNA test, wọ́n ti ṣe tán o.
Tí ò bá bọ́ sí o.
Tí ò bá bọ́ sí yes, ajẹ́kọ̀ọ́ ti pààrọ̀ ọmọ ilẹ̀ alágbo. Ìyẹn ni pé wọ́n ti ń gbé wa débẹ̀.
Another thing táwọn èèyàn tó wá ń sọ ni pé Another thing táwọn èèyàn tó ń sọ ni pé wọ́n ní ìjẹ́ kò ní yà wá lẹ́nu pé result yẹn lè jáde ní positive.
Wọ́n ti ń gbé wa débẹ̀ straight away.
Wọ́n ní tó bá jáde positive, ìyẹn ló máa fi hàn pé bàbá àtàwọn Wùmí wọ́n ti parí iṣẹ́ lẹ́yìn.
Alhaji.
Èmi ò believe ọ̀rọ̀ yẹn ṣá o.
Èmi ò believe, ṣùgbọ́n mo wá gbàdúrà kò rí bẹ́ẹ̀. Alhaji, mo gbàdúrà kò rí bẹ́ẹ̀ pé ká team up kọ́mọ ẹ jẹ́ positive.
Ah.
Ibẹ̀ ni tó máa gbá fún Alhaji, wọ́n á team up wípé ẹ báyìí.
Game tọmọbìnrin yẹn máa gbá fún wọn lẹ́yìn ìgbà yẹn. Ó máa fẹ́ rí wọn lẹ́fàṣẹ́ ni o.
Wọ́n á rí i pé èyí tó wà, wọ́n fẹ́ padà lórí ọ̀rọ̀ pé èyí tó wà nílẹ̀ ó tó pin. Ọ̀rọ̀ yẹn wà ní lọ bẹ́ẹ̀ mọ́.
Kò ní lọ báwọn ṣe rò mọ́.
Torí bóyá báwọn ṣe ń team up yẹn, ó lè jẹ́ mọ́ mi Wùmí, Ìyábọ̀ Òjó ló ń gbé game yẹn padà fún mi pé ẹjọ́ team up.
Ẹ team up now.
Ẹ Team up pé kí ẹ gbà pé wọ́n máa ṣe result, ẹ máa ṣe DNA, á jẹ́ positive. Ibẹ̀ wọ́n ti gbá game fáwọn bàbá. Bóyá bẹ́ẹ̀ náà ti wá padà jáde wípé ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ mọ́ o, káwá wẹ̀ tó máa dá wọn lóhùn bọ̀. Èmi ò gbàgbọ́ bẹ́ẹ̀.
Wẹ́
Lóòótọ́ àti lódodo, èmi mi ò like bàbá Mohbad, bọ́ níbi ilé Aláàjì, mi ò gbàgbọ́ pé bàbá Mohbad ó lè bá wọn Wùmí team up.
Pé ẹjẹ́ àjọ lò ó, ibà àjọ máa lówó yẹn ni.
Ẹnu tó ti fi sọ wípé Wùmí gbọ́dọ̀ ṣe DNA pé kí n sọmọ Mohbad.
Ẹ má wàá gbàgbé pé wọ́n ní wọ́n ti tọ́ bọra wọn lẹ́nu o. Wọ́n fẹ́ dàbí pé ọwọ́ Wùmí ó ń bẹ lẹ́nu àwọn bàbá wọn àti ìgéjẹ. Àwọn bàbá náà fọwọ́ kan sóun náà lẹ́nu. Ó ní táwọn èèyàn sọ pé bóyá dùà gan ló push Mohbad tó fi jábọ́, tó lórí bó ṣe wà yẹn náà, wọ́n ní wọn kan lọ́rùn, wọ́n ló jábọ́ lórí railings yẹn ni. Kàrímọ́ náà dẹ̀ sọ, everybody dẹ̀ sọ pé orí ibi irin orí step lókè ló ti jábọ́. Ṣé ẹ̀ẹ́dẹ̀gbẹ́ tí ẹ̀ bá jábọ́ látòkè tó mórí wálẹ̀, dandan ni kọ́rùn ẹ̀ ò kán. Ìgbà táwọn èèyàn sọ gbà yẹn pé bóyá àwọn court member ni wọ́n kan lọ́rùn, wọ́n ní rárá, wọn kan, ó jábọ́ látòkè ni.
Court member òkè nǹkan yẹn lọ́rùn mi ṣe kóòtù o, àtàyè ìwé ṣe kóòtù.
Wọ́n ní ó jábọ́ látòkè, kò dẹ̀ sẹ́ni tó máa jábọ́ látòkè tó bá mórí lọ sílẹ̀, ọrùn ẹ̀ máa kán. Ta ló wá ti jábọ́ ni ò wá ṣe sọ.
Yóò jáde, Aláàjì, wọ́n fẹ́nu ara wọn sọ. Èmi believe pé bàbá Mohbad ò lè bá òun Wùmí tí mọ̀ lọ́rọ̀ DNA pé kó lọ ká ṣe kó jẹ́ positive.
Ṣé ẹ mọ̀ pé tó bá wá padà sórí pé bàbá
Dóò mi ò like bàbá, mo mọ̀ sọ fáwọn yẹn bọ́, mi ò ní eléyìí, mo lè support pé bàbá ò ní bá wọn tí mọ̀.
Ṣé ẹ mọ̀ pé Ọ̀rọ̀ kan jáde time kan tí wọ́n ní sharing formula owó ló fàjà. Wọ́n ní percentage wọ́n pé kan bàbá Mohbad kéré.
Ó kéré.
Náà fi yarí justice. Wọ́n ní ni àwa ò sí mbẹ̀. Tó bá ti wá lọ dá kínní yẹn padà, kó dá bàbá ẹ̀yìn ẹgbà 70, káwa gba 30. DNA yẹ bò wá láṣìírí, káwa náà bò àdúrà láṣìírí.
Ah, ibi tí game àwọn òmí ń lọ àti Ìyábọ̀ Òjó, wọn lè fún bàbá gan 10 10.
Wọ́n lè fún wọn 10.
Wọn lè fún bàbá 10.
Torí ìdí ó lè tètè yọ tó fi lè rí bẹ́ẹ̀, tó bá fún 70 pé
Tó bá láàánú bàbá Mohbad, wọn ní kọ́kọ́ parọ́ pé ilé yìí o, Mohbad rent ẹ̀ ni.
Ah, irọ́ yẹn ga jù.
Tọ́mọ̀ pé ẹni tó kú, bàbá ẹ̀ ni. Bàbá ẹ̀ kì í ṣe stranger, wọ́n mú bàbá ẹ̀.
Irọ́ yẹn ga jù, irọ́ tìgbà yẹn ga jù.
Mohbad wá kú, lọ́yà wà nulẹ̀.
Aládùá wà.
Aládùá wà bẹ́ẹ̀.
Àfa wà, babaláwo gan máa wà ń bẹ̀.
So Alhaji, bàbá ò lè bá wọn team up, tí bàbá bá bá wọn team up, èyí tó bẹ̀lẹ̀ tó wà lẹ́yìn ẹ̀fà bàbá ojú ìje lọ o. Bẹ́ẹ̀ ni.
Wẹ́ kò kúkú sí nǹkan tó bò.
Èyí tó wà lẹ́yìn ẹ̀fà bàbá ó máa ju ìje lọ o.
Ọ̀rọ̀ di pé ikú ń dẹ dẹ̀dẹ̀.
Torí àwọn Ìyábọ̀ Òjó, gbogbo wọn, kó bàjẹ́ kó bàjẹ́, ibẹ̀ náà wà o.
Dẹ̀dẹ̀ náà dẹ́kun.
Tí wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ VDM lórí ọ̀rọ̀ WhatsApp group tá a mọ̀, àṣebàṣe máa fight for justice, tí nǹkan kan dẹ̀ ń ṣẹlẹ̀, tí nǹkan kan ń ṣẹlẹ̀, Alhaji, the same Wùmí tí wọ́n sọ pé òun ò ní jáde fún DNA test lónìí, òun ò ní jáde lọ́la. Wùmí ẹ̀ ló wá wílé ní sọ pé òun máa ṣe DNA o, ṣùgbọ́n tó bá lọ jẹ́ no, wípé wọ́n máa fi ilé alágbò parọ́ pé ibẹ̀ náà ti parọ́ ọmọ.
Ó dáa, ó ti yá. Ó dáa, ó ti yá. Akímọ́rẹ́ bí àjàsọ̀rọ̀ pé wọ́n káàbọ̀ sórí.
Ilé alágbò tó ẹ̀ bá agree.
Ẹlẹ́gbàgbà.
Ẹ káàsán, akújọ́ mẹ́ta.
Bóun ni ṣé ẹ ti parí ilé yín tí ẹ̀ ń sọ yẹn, tí àwọn èèyàn wà yẹn ni ilé ẹlẹ́gbàgbà tí gbogbo èèyàn wà láti yẹjọ́ yìí?
Kí lẹ wí, Aláàjì?
Ṣé ẹ ti parí kíní game inú ilé yín yẹn ni, ìyẹn Big Brother Naija tá a máa ń wò yẹn?
Àti ìparí.
Ilé ẹlẹ́gbàgbà.
Àti ìparí.
Aláàjì, ẹ wò, èmi ò tiẹ̀ ní, mi ò ní time yẹn torí kò wá educative, so èmi ò ní time.
Àwọn làwọn ò ní time ẹ̀, táwọn iṣẹ́ làwọn mójútó.
Torí gé kinní ọ̀hún wà láyé kọ́ gbà mí kankan yé mi bọ́n ṣe máa ń ṣàlàyé kinní yẹn tó.
Kò wá educative, ọmọ ò lè jókòó tí ọ̀gọ́dọ̀ máa wò ṣe mi ò ráyè ẹ̀, rubbish lèmi kà kú.
Ọmọ ò lè máa wòrò ẹ̀. Akímọ́rẹ́ ní àjàsòrò yẹ Èkìtì, ẹ̀ káàbọ̀ sórí ètò.
Bẹ́ẹ̀ni.
Tó
So mo kí gbogbo ilé o.
Ẹlẹ́gbẹ́ àgbà, ẹ̀ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn, mo kí gbogbo ilé o. Quick one, ẹ jẹ́ kí n sáré sọ nǹkan tó fẹ́ sọ kí n má bàa gbàgbé. Gbogbo àwọn ìyá mi, bàbá mi, mo kí gbogbo yín, ẹ jọ̀ọ́ o, ẹ foríjì mi lénìí o, mo fẹ́ sáré quick one bí àṣà Ọ̀túnba. Àyè ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, èmi ò fara mọ́ ọ pé bàbá Mohbad ò lè agree pẹ̀lú àwọn Wùnmí.
Bàbá.
Èmi ò fara mọ́ ọ. Nàìjíríà ló ń pè bí. And again, tó sọ pé àwọn Ìyábọ̀ Òjó lè fún bàbá Mohbad 70%, wọ́n á fún ní 80%. Àmọ́ ṣá, oko tá a sọ lọ́pẹ́ lọ́pẹ́ máa padà sọ bàbá Mohbad tó bá ya plan tó wà lẹ́nu yẹn. Wọ́n á fún ní 80% bí kan tó fẹ́ nìyẹn, wọ́n wá tọwọ́ ẹ̀ bọ́ sọ̀lọ̀, wọ́n wá gbá return match. So ibi tó wá fẹ́ fojú sí pé à ṣebí àjọṣàdéhùn ni ọ̀rọ̀ òní ṣe sọ mọ́ àwọn adisọ́nù ẹ̀kú àfimọ́ra ni. So tẹ́ bàbá bá ní sáìtì ẹ̀, òun ni mo sọ fún ọ lẹ́nìí. So Alhaji sẹ́rí ọ̀rọ̀ Wùnmí pé òun ọmọ alágbo àbílẹ̀ alágbo, ẹ̀yin kọ́kọ́ fèsì ẹgbẹ́ kan náà kí kọ́kọ́ sọ̀rọ̀ nípa bàbá Mohbad. Ṣe rí woman tó ń pè ní Rich Grace yẹn, Alhaji, mo sọ nínú voice note tí mo send yìí pé àti ọ̀dọ̀ ẹni tó ní Mohbad ìyá yẹn ti wá. Ó kàn fi pátánì ṣọ́ọ̀ṣì wọlé ńgbà yẹn ni. Ọ̀dọ̀ ẹni tó ní Liam ẹ ló ṣe wà pẹ̀lú mi.
À ń gbọ́ yín sà.
Ọ̀dọ̀ ẹni tó ní Liam ló ti wá. Now, ọmọ kí bàbá Mohbad ó kúndùn obìnrin gan. Àwọn náà dẹ̀ sọ, àwọn náà wọ́n testify, àwọn bá fara testify sí pé wọ́n mọ̀ pé òun kúndùn obìnrin. So woman yẹn on the way right, on the láti Ìbàdàn, woman yẹn á dẹ̀ máa dáná wá sí Èkó fún bàbá Mohbad.
Akí mọ́mí wa Lady Adéjọkẹ́ Gíwá David àti grandma àfin, ẹ káàbọ̀ sórí ètò mọ́.
So
Wọ́n á dáná oúnjẹ wá láti bo?
Láti Ìbàdàn.
Láti Ìbàdàn wá sí Ìkòròdú.
Ṣé kò sóúnjẹ lẹ́kọ̀ọ́ rárá ni?
Ó yà mí ṣe rí, ó yẹ kí àwọn tí wọ́n pera wọn ní blog bàbá Mohbad sí, ó yẹ kí wọ́n máa yin QH àtàwọn QH family láwo ni, because nǹkan táwọn àǹfẹ́ láti correct tipẹ́tipẹ́ ló ẹ̀ṣẹ̀ wàá hàn sí wọ́n sìn tí ó wá ń jó wọn lára bí iná. Ṣé mọ̀ pé ó mà tán pé nǹkan fì yẹn, ó wà highly disappointed nínú Rich Grace. Meanwhile, ọmọ àti Rich Grace yìí ni wọ́n ní frontliner bàbá lọ́ba o, lórí pé wọ́n lè bu anybody fún bàbá lọ́ba. Now, tẹ́ bá mọ bí Kọ́fí ṣe wà so disappointed tó lórí Rich Grace pé àṣé ọ̀tọ̀ ni mission tí Rich Grace bá wá sí justice for Mohbad. Now, Rich Grace wá láti ọ̀dọ̀ ẹni tó ní Liam. Bàbá Mohbad ti ń bá a láṣepọ̀. San
Bẹ́ẹ̀ ṣó lè possible bẹ́ẹ̀ yẹn ṣá, ayé kò tọ́ tó Gbogbo yẹn ló sọ̀rọ̀ yẹn pé wọ́n ń bá a láṣepọ̀, ṣó possible bẹ́ẹ̀ yẹn ṣá?
Alhaji. Aláàjì, ṣe rí tèmi bá sọ̀rọ̀ mi tí ó bá lọ sà á tún padà padà á sórí ẹ̀, ẹ̀ tó bá lọ pé ah, ayé kò tọ́ dẹ̀ sọ̀rọ̀ yìí o. Ọ̀rọ̀ tí mo sọ ń bí ń gbà yẹn tí púpọ̀ náà àwọn ìyá wa ń gbà ẹ̀ tó fi bá mi jà pé ìsọkúsọ láyé kò tọ́ sọ ní ìsìn, ṣé kò jẹyọ?
Ó jẹyọ lára àtẹ̀sọ́gbọ̀n yẹn jẹyọ.
So bọ́ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ Aláàjì ni mo sọ fún yín yẹn o. Now, Sanṣítù àti Rich Grace, five and six ni wọ́n. Sanṣítù àti Ìyábọ̀ Òjó, wọ́n ní kankan in common bíi lọ́ọ̀yà wọn pé wọ́n fún wọn Ìyábọ̀ Òjó ní lọ́ọ̀yà tó ń lò. Now, tó bá sọ fún wa pé wọ́n ti jọ ṣe iná meeting lórí ọmọ yẹn, Aláàjì, mi ò lè jiyàn sí. Mo dẹ̀ ń sọ fún yín pé kò sí bó ṣe máa ṣe lọ ṣe bọ̀, result yẹn ṣe ó máa padà rí bí first autopsy, second autopsy ni.
Wọ́n bá tún ní
Positive ní díẹ̀ nìyẹn máa mú.
Positive.
Mo èmi díẹ̀ bàbá Mohbad, mo díẹ̀ wọn wípé kí wọ́n lọ sọ́dọ̀ Oríyọmí àbọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ pé Wọ́n bá wọn kárí DNA yẹn, mo dí àwọn.
Wọ́n lè lọ.
Tó bá yẹ pé lóòótọ́ wọn ò fẹ́ compromise, kí wọ́n má dúró pé àwọn fẹ́ lọ ṣe l'abroad, àwọn fẹ́ ṣe nǹkan Nàìjíríà. Kí Wùnmí lọ ṣe tiẹ̀, tàwọn táwọn fẹ́ ṣe, kí wọ́n gba sample Liam nítorí bàbá kọ́dẹ̀ pé bàbá lọ́wọ́, kí bàbá dẹ̀gbẹ́ ẹ̀ lọ sọ́dọ̀ Oríyọmí pé ó yá, ẹ pé dókítà yìí wá kó wá gba sample mi sísìn, kó wá ṣe sample ọmọ lélẹ̀. Mo jẹ́ bàbá bá pé lóòótọ́ ló máa fẹ́ DNA gidi. Wọ́n á sọ fún yín pé ọmọ àṣekọ́ láàbọ̀, ọmọ àṣekọ́ Nàìjíríà ni àṣeyìnwá àṣeyìnwá sọ fún yín pé positive ló bá wa. Because wọ́n ti jẹ́ kó yé bàbá di pé scratch my back, I scratch your back. Bòmí láṣìírí DNA ká gbójú ń bẹ̀ fún àdúrà. Bọ́rọ̀ yẹn ṣe lọ nìyẹn. Èmi ń sọ fún yín pé n tó ṣẹlẹ̀ ní níjọ́ yẹn sẹ́, tó wáyé pé Wùnmí ló ṣiṣẹ́ yẹn 100%, Wùnmí ò lè nídìí ìsinmi títí dè ní. Ẹ wo Wùnmí náà, kó tó náà fi Wùnmí, kò sí threat lójú ẹ̀ lórí justice yìí. Threat tí Wùnmí ní òjú pé bóyá àwọn èèyàn ń bully ẹ̀ nígboro, but threat pé ọlọ́pàá fẹ́ gbé àbí threat pé bàbá àti fẹ́ ṣe nǹkan fún un, kò sí yẹn lára ẹ̀. Kí ló fà tó fi rí bẹ́ẹ̀? Ọkàn ẹ̀ balẹ̀ ní pé òun kò lè jìyà pé òun wà ń bẹ̀, àbí bóyá argument yẹn ọ̀dọ̀ òun ló ti ṣẹlẹ̀, but ẹni tó ṣe final something yẹn kò ń ṣe òun. Now, ta ló wá ṣe final díẹ̀ kínní yẹn? Ta ló ṣe? Bẹ́ẹ̀ mo ṣe máa ń sọ pé ìyá Mohbad ò sí lẹ́yìn Wùnmí o, but ó ń lo Wùnmí as a bone of contention. Ó fi Wùnmí ṣe kó bá fàdúrà ni. Àdúrà ló support, not Wùnmí. So DNA will come out positive.
Positive.
Àdúrà secret will be covered. Nǹkan tí wọ́n fẹ́ ṣe nìyẹn. Ok, ẹ̀yin náà wá wò ó nísìn, kí ló dé tí bàbá fi, bàbá náà wọ́n fẹ́ justice, right? Kí ló dé tí bàbá fi ń lo gbogbo strength and energy wọn lórí DNA? Why tí wọ́n lo strength and energy wọn lórí pé Sanjitu ẹ petition everybody tó wà nílé yẹn,
Ta ló pa?
Wà nílé.
Ọlọ́pàá pẹ́ everybody.
Bẹ̀ẹ̀ tí lóòótọ́ ni ọ̀dà Bàbá ò tẹnumọ́ ta ló pa mọ́.
Why DNA?
Wọn àtẹnumọ́.
Why DNA? Now, ẹ wá rí kan ní àwọn critical thinkers group nínú bóyá àwọn bíi 11 tó kọ́ ọ̀dà sí critical thinkers. Ẹ wá rí àwọn mẹ́rin tí ọpọlọ wọn tají pé ẹ wá náà, DNA báwo? Ẹni tó pọmọ yìí là ń wà. Ok, ẹ ká gba lọ́ọ̀yà, ká petition everybody tó wà nílé yẹn àti everybody tó ní fún wọn jẹyọ ní group chat.
Bàbá bá dùn àníró.
Bàbá fara mọ́ pé kó gba lọ́ọ̀yà o. Nígbà tí wọ́n gbé petition, ìtọ́jú gbogbo orúkọ tó wà ń bẹ̀, kí bàbá sign, bàbá láwọn ò lè sign àfi tí àwọn tí lọ́ọ̀yà tó gbà tó bá yìí lè máa ṣiṣẹ́ lọ́dà Sanṣítù kọ́ máa padà rẹ̀ sí lọ́dà Sanṣítù. Who does that?
Ah, ok, irú tó fẹ́ ṣẹlẹ̀ láàrin Odùmọ̀ṣù àti Sanṣítù náà nìyẹn.
Ó ti gẹ̀ tiẹ̀.
Kí Odùmọ̀ṣù padà sọ́dọ̀ Sanṣítù náà ló fàjà.
Àwọn èèyàn ò ní ní direct say pé nǹkan báyìí la fẹ́ ṣe lọ́wọ́ ara wa. Sanṣítù ló máa là lé wọn lọ́wọ́.
In fact, kò yẹ kí bàbá rò lẹ́ẹ̀mejì tí wọ́n fi sáré sign.
Ok, èmi wájú wá wò pé tó bá jẹ́ pé ẹ̀rù ń bà yìí pé nǹkan tí African TV ṣe fún yín gbà yẹn, ẹ fẹ́ kírú ẹ̀ ṣẹlẹ̀. Now, pépà yẹn, gbogbo paper work yẹn, ẹ gbà sọ́wọ́, ẹ lọ bá Very Dark Man, ṣe fẹ́ kí ọdún ẹ̀ rí ọ, ẹ lọ sọ́dọ̀ Alhaji Oríyọmí Ìbàdàn pé Alhaji o, àwọn lọ́yà tí mo ẹ̀ṣẹ̀ gbà o, nǹkan tí wọ́n gbé wá síwájú mi rèé o, àwọn lọ́yà yín o, ayé kan go through ẹ̀, ṣé nǹkan tí mo lè bọ́wọ́ lù ni? It's as simple as that. Èló ni mọ́tò Ìbàdàn? It's as simple as that. Ẹgbẹ́ lóòótọ́ ẹ fẹ́ nǹkan gidi, ṣé everybody glamour fún now? Ẹ wá ní reason tẹ́ ẹ fi sign paper yẹn ni pé ẹ ní kí wọ́n lọ through Sanchitu, bí wọ́n dẹ̀ lẹ́dà sí lọ through Sanchitu, pé in that case ẹ anything tó bá ti bọ̀ lọ Sanchitu lọ, ẹ̀yin ò lè bọ́wọ́ Àwọn fool.
Ẹ lè bọ́wọ́.
Èyí tó dẹ̀ fa wàhálà Odùmọ̀ṣù náà nìyẹn pé kó máa ṣiṣẹ́ lọ́ndà Sanṣítù.
Ṣẹ́ni kò lè work, Alhaji, because nǹkan tí Sanchitu bá fẹ́ kó ṣẹlẹ̀ ló máa ṣẹlẹ̀. Ok, ó gbé coroner ipò ẹ̀ sá lọ. Evidence mélòó ni Sanchitu gbé lẹ̀ tó lè assist wa lórí ẹ̀ tó pa Mohbad?
ló gbé jáde
Meanwhile, ìwọ̀nba evidence díẹ̀ tá a rí tó wà ń ta tó pọ̀ ń ta kò ju eléyìí tí Very Dark Man tú lọ.
Very Dark Man tún lọ, bẹ́ẹ̀ ni.
Òun èdè ṣe lọ́ọ̀yà.
Ṣe ti rí báyẹn? Now, driver ó sọ tó rí, ṣé gbogbo driver sọ ẹ, ṣé kò à lè rí one or two tí sàn lè pick as an evidence?
Àbí Sáà lórí ìkankan sọ Lórí ọ̀dẹ́bà.
Doctor náà dé. Doctor náà sọ tiẹ̀, ṣé evidence ò sí mbẹ̀ láti pick? But Sanchitu waive ẹ̀, ó fojú fo everything.
Ẹ̀jẹ̀ ní ẹ̀ ń wá justice ọmọ yìí. I keep saying it. Wọn ò gba lọ́yà fún Mohbad, bàbá ni wọ́n gba lọ́yà fún. Iṣẹ́ tí bàbá nífẹ̀ẹ́ kí lọ́yà ṣe ni pé iṣẹ́ DNA ni. Bàbá ò wá ikú tó pọ̀ ọmọ yàrá because Ikú tó pọ̀ ọmọ yẹn, ó lọ́wọ́ àbúrò ẹ̀ nú.
Bàbá ò wá ikú tó pọ̀ ọmọ.
Ọ̀rọ̀ yìí dẹ̀ rí Peter rẹ̀ o, àwọn èèyàn ń tẹnu mọ́rọ̀ yìí.
Karimo interview Blessing, Karimo interview Blessing 2 months ago láti clear pé bóyá lóòótọ́ lòun wà nínú lẹ́jọ́ tó ń bá di kú. Ó wá bí Blessing léèrè pé why tí Blessing ò jáde sọ̀rọ̀ kí bàbá náà wọn ò ṣe the needful. Ẹ wo bí Karimo ṣe ń drag bàbá tó. Blessing tún ṣe hail Karimo pé nǹkan tó ń ṣe dáa, pé wọn ò rí nǹkan tó wrong nǹkan tó ń ṣe. Karimo wá ń bí léèrè pé why tí kò jáde, pé ṣe bí ìwọ ló gbé bàbá pé Mohbad ti kú, ó lọ́kàn òun ló ní kó má sọ̀rọ̀, pé kí lòun fẹ́ ṣe pàtó kan ti ní kó má sọ̀rọ̀.
Kó máa sọ̀rọ̀. Brother ẹ kú, ọkọ ẹni kó máa sọ̀rọ̀.
Imagine tẹ́tí Mohbad wà láyé, ṣé ọkọ ẹ máa ní pé kó má lọ gbà kankan náà Mohbad ni?
Kó má lọ gbà kọ́ lọ Mohbad. Ẹ ṣé, God bless you.
Rárá. Wọ́n dẹ̀ ní Mohbad ló rán school.
Wọ́n ẹ máa wo family òfò yìí náà.
Ọkọ òdẹ ni kó má lọ gbowó.
Ẹ máa wò wọ́n náà. No, ìwọ tó jẹ́ gbọ̀n, o keep quiet. Ìwọ tó jẹ́ àbúrò, o keep quiet. Ìyá ẹ̀ ń sòsì, bàbá ẹ̀ ń sórí burúkú. Ẹ̀dẹ̀ lẹ́yìn wọn ló sì sọ ọmọ yìí.
But ibi
How? Ṣé ajá àmọ̀kọ́ tá à ń ṣe ni?
Àwọn èèyàn fẹ́ béèrè pé ṣé justice tẹ̀ wá, ṣé justice property tẹ̀ fẹ́ gbàlẹ̀ wá ni?
Yes now.
Because DNA sìn òun kàn attach mọ́ property lásán ni.
Wọ́n fẹ́ fi DNA gbá Wùmí kúrò nínú game property ni. Ibi tí wàá ti tí bá ti ṣọmọ Mohbad, àwọn àníṣe lórí property ọmọ àwọn.
Aláàjì, ibi tí game yẹn lọ sìn, Aláàjì, scratch my back, I scratch your back. Ẹ mọ̀ kí n gbà kan Wùmí ò ready àti ṣe DNA. Ìgbà tó yá, bàbá tó jáde lórí live pé àwọn làwọn ń delay DNA, tẹ́ bá rántí. Tẹ́ bá rántí. Bàbá ní àwọn làwọn ń delay lókè. Kí ló wà láàárín ẹ̀yà àti Wùmí?
Wùmí.
Wùmí lòun ready lẹ́nìí, ẹ̀yin náà ń delay lọ́la. Now ẹ̀yin méjì wá come to conclusion pé ti ready.
Ṣe rí nǹkan.
Kí ni o pé something is hidden underground.
Yes.
Wọ́n play game fún wa now. Scratch my back and scratch your back ni bàbá ẹ kí kíni wa positive. Kí ló lè fi wa positive ti pé ẹ ká lọ ṣe láàbroad? Nàìjíríà ó máa jẹ wọ́n pé àbúrò àti máa lọ ṣe. Nígbà tó máa ṣe láàbroad náà, ọ̀dọ̀ wọn tó rọ̀ lọ́ máa padà gbé lọ. So ti Nàìjíríà náà tí mo tó máa ṣe tó ti máa positive. So ẹ kí kíni tó rùn kó tán lẹ̀ dẹ́ ọ̀rọ̀ àdúrà tó wà lórí kíní yìí àwọn èèfẹ̀. So case tó bàtọ́ máa tí kíní máa ti jẹ́ positive, kí la tún jà fún? Bàbá gbọ́dọ̀ mọ̀ pé iye 20 ọdún ó máa ń dín ọ̀nà wọ Tí kíní bá padà wá positive, tó bá yá, defamation máa padà jáde o.
Ó ń lọ́wọ́.
Defamation Ó máa padà jáde pé bàbá ti bà wọn lórúkọ jẹ́ jìnnà, òun ti ní kíní kan depression.
Defamation.
Bàbá foríko ẹ gbàgbé bó ṣẹlẹ̀. Ìyẹn ni gbogbo èèyàn ń pariwo ń sìn. Àwọn kan fi tó ń bú wa ń gbà yẹn, ojú wọn ti ń já ń sìn pé bàbá yìí is a chameleon.
Àṣírò àwọn kan fi Àṣírò àwọn kan fi náà lè padà sàsẹ́yìn pé ọ̀rọ̀ bàbá ò yé àwọn mọ́.
Aláàjì bọ́lá ṣe jẹ́ nìyẹn. Aláàjì, ṣe mo máa ń sọ pé platform wa yìí sẹ́ tábà náà wọ̀n ìyá àwọn bàbá yìí kó jọ, wọ́n wá tukọ̀ Nàìjíríà láàrin 3 to 5 months, wàhálà Nàìjíríà máa dáa. Mo máa ń sọ.
Ẹgbọ́n táyé kò tó sọ pé àwọn fans wa náà yá yìí, especially àwọn ìyá tó ká mọ̀ pàrọ̀ ìyá ní ọ̀dọ̀ wa ń bí, ìyá ló pọ̀ jù. Tá a bá kó wọn lọ sínú team pé ẹ wá ṣèlú Nàìjíríà, Lọ́lí màmá,
Wọ́n á tún Nàìjíríà ṣe.
Mo máa ń sọ.
ẹ̀yẹn dìbí mú yèyé àtàyè ṣe, ẹ̀yẹn wà ń bí grandma àfin, ẹ̀yẹn dún bí ìyálóde, ẹ̀yin kẹ́ni jó lórí àwọn EFCC.
Ẹ̀dùn bẹ́ẹ̀.
Ṣé ìyá ló lè máa sọ pé kó wọ́n wà níbi ètò ìṣúná wọn lè má lè kó fẹ́ kó jọ lábẹ́ wọn tó máa gbà?
Irọ́.
Àbí yẹ Èkìtì.
Irọ́ no, ṣe rí ìyálóde, àwọn ní kẹ́ ẹ fi sí kánjọ́gà àwọn EFCC.
Àbí ṣé ẹ̀gbọ́n mi lè máa fi sí ìdí security lè máa ní ẹnìkan máa lọ pé òun fẹ́ ṣe wáyà wáyà máa.
Ẹ jẹ́ kẹ́gbọ́n Abdullahi, ẹ jẹ́ káwọn head àwọn DSS.
Tó Aláàjì ẹ wò ẹ fún ẹ lómi pé wọlé jáde sí kan.
Ẹ ṣeun. Ẹ ṣe ń sà ṣe rí àpẹẹrẹ táyé kò tó mú wáyé. Wọ́n ní tó bá pọ̀n fans wa la kó síbi ètò ìṣèlú Nàìjíríà ni.
Ìṣúná ni pé gbogbo àtọ́ ń gbọ́ wa àtàwọn tó ń pò wọlé, ọ̀rọ̀ ọpọlọ náà ọ̀rọ̀ ọpọlọ ni.
Aláwọn ìyá ń bí àgàgà àwọn ìyá.
Ọ̀rọ̀ ọpọlọ ni wọ́n ń sọ.
Ayé kò tọ́lá bí iye Èkìtì lè yóò fi sí. Hello.
Hello.
Director of DSS.
Àwa nìyẹn o.
Wọ́n gbọ́dọ̀ fi mí ṣe director DSS o.
Ẹ káàbọ̀. Gbogbo èèyàn lẹ́kùn tán.
Àwọn ọ̀gbọ́dọ̀.
Ẹ kó gbogbo èèyàn.
Àwọn ọ̀gbọ́dọ̀.
Ayé gbẹ̀gbẹ̀.
Wọ́n gbọ́dọ̀ fi mí ṣe director DSS.
Kódà ẹ kò débi pé ọ̀pọ̀lọpọ̀ ìmáàmù àti tó àti pásítọ̀ gan lẹ́kọ̀ọ́.
Subhanallah. Aláàjì, mo kí gbogbo ilé o, ayé gbẹ̀gbẹ̀ Aláàjì, mo kí Mo kí everybody.
Ẹ káàbọ̀, mo kí n sà. Yes, sir.
Tó bá fi mí ṣe director DSS, subhanallah. Ẹ wo, mi ò rò pé mo máa survive oṣù kan. Aláìtẹ̀lá, mi ò rò pé mo máa survive oṣù kan, bọ́ tó oṣù kan yẹn, ah, ẹ wò. Nǹkan àti ẹ̀ tó bá fi mí ṣe director DSS, challenge tí mo kọ́kọ́ fẹ́ everybody ní pé ẹ wá ibi tẹ́ ti kọ́kọ́ mọ̀ mí, justice for Mohbad ni, ẹ fún mi ní one week, máa fún yín léyàn tó pa Mohbad, one week.
Orí justice yẹn lẹ ti máa bẹ̀rẹ̀.
Ibẹ̀ yẹn gangan ni màá ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Mo kí nígbà ń bá gbé ọmọ tó ní tó ń pè one week yẹn gan, mo bùgùn ni o. Nígbà ń bá gbé ọmọ tó ń pè ní ọmọ tó sọ lépè yẹn, gbogbo wọn máa gbé, àti bàbá Mohbad, ìyá Mohbad, gbogbo wọn ló máa so ẹ̀yìn wọn mọ́.
Tẹ bá ti resume sọ́fíìsì yín lọ́jọ́ Monday báyìí, ibẹ̀ lẹ́kọ̀ọ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́.
Aláàjì, mi ò ní parọ́ fún yín, ìjọ tó bá ti gbé agbára lé mi lọ́wọ́, kò bá jẹ́ weekend ni, màá ti máa fún directive, ẹ lọ bá ń gbé bàbá Mohbad àti ìyá Mohbad.
Wọ́n làdúà làwọn kò lọ gbé, àdúà gan-an làwọn kò lọ gbé.
Àdúrà, èpè, Wùnmí, Gbogbo wọn yẹn, Blessing, ó yá, ẹ bá mi, ìṣojú mi náà ni o, ẹ bá mi sọ wọ́n mọ́ chair, ẹ sọ wọ́n mọ́ chair, ó yá, ẹ bá mi plug, ẹ plug iron kò gbóná, ẹ bá mi plug iron kò gbóná dáadáa, ó yá, ẹ máa fi kiss wọn látẹsẹ̀.
Àdúrà nìkan mo fẹ́ gbé ní ìgbẹ́ níbo.
Wọ́n á kàn máa fi kiss gbogbo wọn látẹsẹ̀ látẹsẹ̀. Kí á lẹ máa mọ̀ nǹkan tó la máa mọ̀ nǹkan tá à ń wá káàkiri. So mo kí everybody, mo kí everybody, mo kí everybody. So ṣẹ́rí kìíní yìí is well, it's good to have this kind of platform because we are à ń kọ́gbọ́n, we are learning regardless of nǹkan tó ṣẹlẹ̀, we are learning every day. And ẹ wo, okay, let me, ẹ jẹ́ rọra máa ṣe báyìí báyìí, cause ìdí àmì tún ti fẹ́ change láti jẹ́ ìdí àmì tún ti fẹ́ change bẹ́ẹ̀, jẹ́ máa control ẹ̀. Ṣẹ́rí ọ̀hún ní bàbá Mohbad yẹn, ah, èèyàn burúkú ni máa yẹn o, wàláì tàlà ẹ̀, èèyàn burúkú ni máa yẹn. Máa yẹn, opinion mi ni o, ẹ jẹ́ n sọ opinion mi o. Máa yẹn, wọn ò dẹ̀ mọ jẹ́jẹ́ jẹ́jẹ́. Mo jókòó láàárọ̀ ìbáyìí, mo kọ́kọ́ ń wò wípé máa yẹn is a disgrace to àwọn ọkùnrin, to ọkùnrin, to manhood. Máa yẹn is a disgrace to fatherhood. Máa yẹn is a disgrace to àwọn ọmọ àwọn aráàlú Èkìtì, is a disgrace to Yorùbá as a tribe. It's just a disgrace everywhere. Tí ó bá ń ṣe pé òṣì ó wà ní ara máa nìyẹn, ní òṣì gidi, ní original one. Ẹ lè imagine kí máa yẹn be saying, mo kọ́kọ́ gba lọ́ọ̀yà kan. Mo see irú àwọn èèyàn bíi, something came to my mind, irú àwọn èèyàn bíi àwọn baba Mohbad and everything yẹn, they are supposed to be completely out of justice for Mohbad. If they are out of it, tó jẹ́ pé just neutral people, somebody like me, somebody like VDM, somebody like Yomi, somebody, people that are not connected with that.
Ẹ̀yin òbí, ẹ lọ jókòó.
Yes, ẹ wò, mò ń èèyàn kan process, ó ń process document kan níbí báyìí. Wọ́n wá nílò láti send àwọn document tó máa fi approve ẹ̀ níwèé ìgbélú níbí báyìí. Ó wá lọ kọ lẹ́tà, kọ lẹ́tà, kọ lẹ́tà oríṣiríṣi. Ìyá ẹ̀ bá kọ lẹ́tà, ẹ̀gbọ́n ẹ̀ bá kọ lẹ́tà, àbúrò ẹ̀ bá kọ lẹ́tà, ọ̀rẹ́ ẹ̀ bá kọ lẹ́tà, gbogbo wọn kọ lẹ́tà to go and ó wá wá bá mi. Mo wá sọ fún pé, ok, gbogbo àwọn tó bẹ kọ lẹ́tà yìí is good. How about you finding somebody that is not your family, that is not directed, that is not connected to you? Because ṣùgbọ́n àwọn tó fẹ́ lọ submit kínní fún, they are very very smart. Now, ará àdúgbò yín tẹjọ́ ń gbé, ará àdúgbò Òun sọ wípé o fẹ́ prove fún wọn wípé ìwọ àtẹ̀yàn tẹ́jọ́ fẹ́ra yín, ẹjọ́ fẹ́ra yín in good faith ni, kò ń ṣe pé o kò fẹ́ torí pé o fẹ́ gbàwé. Náà kọ́ lọ mú èèyàn kan ládùúgbò yín, bóyá èèyàn tó ń gbé ní òkè lẹ́yìn àbí ẹ̀gbẹ́ lẹ́yìn, wípé kọ́ bẹ́ẹ̀ kọ lẹ́tà pé wọ́n mọ̀ wípé ìwọ àtẹniyẹn ẹjọ́ gbé lẹ́gbẹ̀ẹ́ lé, wọ́n máa ń rí ẹ tó bá jáde tó ń gbélé jáde tọ́, because tí wọ́n bá rí lẹ́tà yẹn, wọ́n máa mọ̀ wípé tó bá ṣoríire, àwọn fún ẹni kìíní kò kọ́ ẹni yẹn, kò kọ́ ẹni yẹn. Gbogbo àwọn ìyá ọ̀rẹ́ ẹ̀ tó kọ lẹ́tà yẹn, tó bá fún ẹ ní ìwé tó fún ẹ, àwọn máa benefit directly. But this person does not have. Ṣe rí nǹkan tí mo sáré sọ fún yẹn is just that, ṣe rí, bàbá Mohbad ní personal interest in this thing. All these people have personal. Somebody like me, I don't have no interest. I don't have no interest. Tí àdúrà, aside from humanity, wípé mo jẹ́ èèyàn, everybody jẹ́ èèyàn, tí ọmọ tó ń sọ ní èpè yẹn, màá kọ̀ wà níwájú ẹ̀ ní. There are ways of disciplining people. Màá kọ̀ wà níwájú ẹ̀ pé àdèmọ àdè yàtọ̀ síra wa. This thing tí mò ń sọ fún yìí, òun ni mo ṣe fún ọmọ mi náà pé o Abdulrahim, look at me one on one. Tó o bá ti sọ fún mi nǹkan tó ṣẹlẹ̀ bíbí báyìí, máa change ẹ̀ fún ẹ. Mo dẹ̀ change ẹ̀ fún, mo dẹ̀ gbọ́ nǹkan tí mo fẹ́ gbọ́, mo dẹ̀ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. The same thing máa ṣe fún ọmọ tó ọmọ èpè yẹn. Hey, mo ti dúró fún ẹ tó, I don give you time. From this moment henceforth, kò sí ojú àánú mọ́. Wàhálà ìtàlá wà. This is what is needed. This is what is needed that we are not getting. Ṣe okay now, this ọmọ, unfortunately, Mohbad lọ wà ní àárín àwọn èèyàn òfò, èèyàn òfò, big time èèyàn òfò.
Ọ̀tá.
Àwọn ọ̀rẹ́ ẹni òfò, family ẹni òfò, father side, mother side, wọn ò ní láárí. Wọn ò ẹ mọ̀ pé láárí láárí lọ́dọ̀ èèyàn ó yàtọ̀ síra wọn o. Lọ́dọ̀ tèmi, when I'm saying somebody, oh, it's a big ṣẹ́rí humanity, I'm very very big on humanity. Tí ó bá kan owó, I can care less. Alhaji, I'm not capping, mi ò ṣeré. Kò ń ṣe pé mo fi kíní ìṣeré o. That's why tí mo yẹ yàtọ̀ sí a lot of people nílé ayé yìí, because if you have your billions, I'm happy for you. Good, good for you. Kò kàn èmi. I don't oppress people and I don't get oppressed. I don't care who you are. Mi ò fẹ́ mọ̀. That's why I don't care who you are, what you have. You cannot oppress me. Alhamdulillah, I think so. Terry, I'm just very very big. Nǹkan tó lè mú mi like èèyàn tí mo lè máa dọ̀bálẹ̀ fún pé tẹ̀mí mọ́lẹ̀ kò kọjá is people that have humanity. Àwọn èèyàn tó ní pé kéèyàn máa treat the next person like yourself. Kó just have general love for people. Tí nǹkan bá ń ṣe àwọn èèyàn, they don't have to be your family. Kó máa affect ẹ, kó máa ṣàánú ẹ̀wọ̀n èèyàn. I will fall for you. But look at these people. No. Bàbá Mohbad ń ṣòṣì káàkiri. Èèyàn tó bá ní like a real person, real person, àwọn ò lè máa ṣòṣì báyìí náà. Tó máa pé wọn ò mọ̀ pé òṣì làwọn ń ṣe. Ọ̀rọ̀ wọn dàbí àwọn tí wọ́n ní èèyàn ń fi òṣì ó fi ń ṣayọ̀yọ̀.
Ó ń ṣayọ̀.
You now turn yourself. Àwọn ẹgbẹ́ yín wọ́n ń ṣiṣẹ́, wọ́n lówó. Àwọn ẹgbẹ́ yín wọ́n ń ṣiṣẹ́, wọ́n níláárí. Àwọn ẹgbẹ́ yín wọ́n ń ṣiṣẹ́, Allah bless ọ̀sùn wọn, wọ́n ń ṣe kínní. Ẹ̀yin ń fòkú ọmọ yín, ẹ fi ń ṣorí bu, ẹ fi ń ṣòṣì, ẹ fi ń, you are just, ah, ọ̀rọ̀ máa yẹn ti sú mi o. Kò tẹ́ ń ṣe máa yẹn nìkan o, òun ń ṣe máa yẹn nìkan o, àti máa yẹn òun ń ṣorí burúkú ẹ̀ first class. Ìyá Mohbad, orí burúkú ẹ̀ náà kò tiẹ̀ wá sáré èèyàn tó wà ní business class nínú wọn, first class ní gbogbo wọn. Ìyá Mohbad náà, orí burúkú títí ẹ̀ náà first class. Ọmọ ìpè yẹn náà, orí burúkú títí ẹ̀ first class náà ni, because mi ò mọ táwọn tọ́jú yẹn fẹ́ ṣòṣì tó fẹ́ ju òṣì tí wọ́n ń ṣe yẹn lọ. Ọmọ wọn yẹn náà, ẹ ti rí pé wèrè náà lòun náà. Tí family tí family ni o, tí wọ́n tí wọ́n ní o, kò ń ṣe pé tí ẹ because if you, and let me tell you this, tí wọ́n, let me tell you, tí wọ́n bá ní wípé tó bá ní ilé alágbo lọ́ ti change ọmọ Aláàjì, From A to Z, I can tell you, ọ̀nkàyé, it is ọ̀nkàyé.
ọmọ ẹ̀hẹ́n.
Kò lè jẹ́ wípé ẹ nítorí wípé wọ́n change ọmọ nílé alágbo, ó yẹ gbà bẹ́ẹ̀ o, àbí kò fẹ́ da fún gbogbo yìí ni.
Ètò ìfẹ́ gbọ́ látẹ̀kẹ́lẹ́ ti sọ yìí.
Ayé gbẹ̀gbẹ̀ ní ìtàn ìtàn ayé gbẹ̀gbẹ̀ dúró dè, ẹ ti jù kán lẹ̀ mbẹ̀, ìyẹn ti wọlé nìyẹn.
Òótọ́ ni náà
Ẹ jẹ́ á tó continue.
Ẹ get, ẹ má bínú, ẹ get.
Ó jẹ́ tí a di
But tó bá sọ pé okay Tó bá sọ pé wọ́n gbé ọmọ wá, ẹ wá gbé ọmọ wá, ẹ wá gbé ọmọ wá fún mi báyìí sìn, ẹ wá sọ fún mi pé à wọ́n change ọmọ ní ilé alágbo, wà látara alájì bá máa sọ fún àwọn tó gbọ́mọ ẹ wá fún yẹn, àwọn òun ẹ pé wọ́n tètè kó òṣì ẹ kó fún ẹ kó wájú mi kí má fìbọn fọ́ orí ẹ.
Ilé alágbo.
Ó tọ́ ni now, because mo lè, ó tọ́ ni kí má fọ́ orí ẹ dànù. Get out. Why you, what kind of narrative is that? Ìwọ wọ́n ṣẹ́rí, we are not fools, we are not fools. À ń ṣe wèrè now. You are ọmọ tó bí, bó tiẹ̀ jẹ́ pé wèrè ní bọ̀tọ́ ṣàbí ẹ sí àárín culture Yorùbá. Ibo lẹ gbé bí ọmọ lọ? Ibo lẹ gbé bí ọmọ lọ?
Ṣáwọn tó change ẹ̀rọ rẹ̀ tó gbé fún.
Ẹgbẹ́ yẹ náà, ẹgbẹ́ so ẹ ṣé àwọn tó change ọmọ yẹn, wọ́n wá kọlù yín wípé ẹ jọ̀ọ́, ẹ bá wa gbé bí ọmọ wa o. Ẹ wá, ó tọ́ ni náà, ẹ gbé bí ọmọ lọ. And this thing, I've had it before, I've had it before. This is not the first time. Karimo ti sọ tipẹ́tipẹ́ wípé ẹ bóyá ọmọ on change ọmọ, ọmọ miss. Ṣẹ́rí, all this thing is clear, all this thing is clear. How did Mohbad, Nigeria ṣá, mo wà níbi kan just last week Monday, wọ́n ń sọ̀rọ̀ Nigeria, wọ́n ń sọ pé àwọn èèyàn kan tí mo wà pẹ̀lú wọ́n fẹ́ relocate lọ sí Nigeria. Wọ́n ní ẹ̀yin lẹ mọ̀ problem tó balẹ̀ ayé yín tẹ́ ń relocate lọ sí ìlú tọ́dọ̀ tèmi lèmi ti wà yìí.
Ah, bí ó kálukú bá
Na ẹ get, because tí o bá ń ṣe wípé ìlú yẹn ó yẹ ṣé ó jẹ́ ká máa wà, we are not supposed to be on this case. Wàláì tàlà, I'm telling you, we are not supposed. This case will ẹ fún ọmọ 10 years old ní case yìí. Case yìí ó easy ju puzzle tọmọ mi fi ń ṣeré lọ. A ti yanjú ẹ̀ tipẹ́tipẹ́tipẹ́tipẹ́tipẹ́.
Case yìí ò lè.
Pẹ̀lú gbogbo evidence tó wà nílẹ̀ tó wà ń ta rẹpẹtẹ yìí o.
Ẹni ṣẹ́rí, ojú òlé tí wọ́n wà láìtàláì, ojú òlé tí wọ́n ti pẹ́. You people, èèyàn kú táìkù, the lawyer is there.
Lawyer is
What are you telling me?
Babaláwo.
What are you telling me?
Àáfàá wà bẹ́ẹ̀, pásítọ̀ wà bẹ́ẹ̀, babaláwo kan wà bẹ́ẹ̀.
Ẹ dẹ̀ ní mo nídìí láti lọ school, láti lọ ṣe law, láti figure case yìí out ṣá. Mohbad ọmọ èèyàn kú táìkù, ẹnu ti will gbogbo property fún ọmọ. Are you really serious right now?
Ẹ ló ti tọwọ́ bọ̀wé.
Ah, ǹjẹ́
Ẹ ló ti tọwọ́ bẹ̀wẹ̀, ẹ ló tán print.
Ǹjẹ́ ẹ jẹ́ ká lọ wo
Ẹ ló tán print.
Ó tán print.
Ẹ jẹ́ ká lọ wo fingerprint, signature ẹ, wọ́n ní rárá, thumb print. Ah, ah.
Yes, ẹ ló tán print.
Ẹ lọ mú passport Mohbad wá tó lò travel, ṣé thumb print ló wà ń bẹ̀? Àbá tó ní passport.
Èèyàn ó sign contract pẹ̀lú bọ̀bọ̀ yìí, náírà.
Ẹ Naira Marley. Ṣé thumb print ni?
Ṣé thumb print ló fi sign?
Torí pé ẹ fẹ́ jogún lásán, ogún ilé ayé lásán.
So now the thing, ẹ wo àwọn point yẹn, bóyá ń jẹ mọ́ra wọn bóyá. So the nǹkan tó sún mi nínú Nàìjíríà is that the road is clear. It is very, very clear. Àwọn case mi máa wà, ó máa ta kókó, kò ní clear. You will have to dig and dig and dig, but no, this case is wide open, clear. And you people, ẹ dẹ̀ gbójú kúrò níbẹ̀. Wọ́n gbójú kúrò nínú case yẹn. Ah, ẹ wo gbogbo àwọn tí wọ́n mọ̀ nípa ikú ọmọ yẹn tí wọ́n gbójú kúrò nínú case yẹn, ìyà á jẹ wọ́n o.
Àmín.
Ìyà yẹn á jẹ wọ́n. Ah, ìyà yẹn á jẹ wọ́n wà láìpàláì times 10, inshallah, inshallah. Mohbad ti lọ, but ìyà yẹn á jẹ wọ́n because, I mean, this is not good. It's of and another everything ló wà annoying. Mi ò tẹ̀ mọ̀ èyí tó wà annoying jura wọn lọ. Gbogbo àwọn tó dẹ̀ wà níbẹ̀, ẹ̀dẹ̀ ń wọ́n dẹ̀ ń rìn káàkiri and they are enjoying their life. Ẹ̀dẹ̀ tún sì ń benefit lára nǹkan tọmọ yẹn ṣe lẹ̀. Ẹ̀dẹ̀ ló ń gbà award ẹ̀.
Àbí?
Ẹ̀dẹ̀ ló ń gbà, ẹ tún lọ ń gbà award. Ẹ̀ ń rìn kiri, ẹ̀ ń ṣòṣì káàkiri, and we have a government.
We have government, like, seriously? Ah, na it is so bad. Ṣẹ́rí kọ́ máa fi mi ṣe ọ̀gá àwọn DSS o. Kọ́ máa fi mi ṣe ọ̀gá anything ni o. Because ṣẹ́rí tó bá fi mí ṣe ọ̀gá gbogbo àwọn ọlọ́pàá yẹn gan sef, ṣé mo sọ pé mi ò ní lo one month? Gbogbo wọn lọ́ máa jẹ́ ń bẹ̀ kọ́ sí máa sọ pé àṣẹ yá wèrè ni. Why don't you take care of this case? Kí ló dé? The only thing we know how to do is ká máa fìyà jẹra wa, ká máa fìyà jẹra wa, ká máa fìyà jẹra wa. It's unfair. It's so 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 unfair. Ẹ máa wo owó ọmọ Wùnmí, ọmọ wọ́n yẹn gallivanting up and down lọ́mọ òfò yẹn. Oh, it is well. Yeah, I'm telling you the truth because the painful part is that ẹ̀dẹ̀ tún wá, ẹ̀dẹ̀ tún lá ṣé àwọn bíbẹ̀ wọ́n lẹ́fọ̀ntìrì gan-an. Wàláì tàláì, wọ́n lẹ́fọ̀ntìrì because this is a very very small case, but ìgbà tí wọ́n ò ṣe, they did not take care of it. Kó má wá o, kó má wá, tó bá lọ wá ipe kìíní, well, ó lè wà náà because kò sí nǹkan kan anybody máa ṣe fún un. And that's why every time I talk, I keep going back to that man, that man, Baba Mohbad yẹn, tí kò bá lọ change tí baba, because baba yẹn ó kàn ń ṣòṣì, ó kàn ń ṣòfò káàkiri ni. You have people that want to stand by you. You have people that want to stand by you. Owó orí burúkú yìí ni. And another thing that is paining me is that this man does not have to, kò nídìí láti wà bias, kò nídìí láti lọ máa ṣe àwọn ìwà burúkú tó ṣe yẹn láti get owó. Alhaji wàhálà ìtàlá, this man will see people that will, because of ìwà játijàti tí bàbá yìí ń wù, a lot of people don't want to drop one kobo, one dime in that justice again because one believe nothing. But if he had been straight, if he had stand up straight, he might even get more than anything tí ó tó rò pé òun ṣe òṣì tó ń ṣe yìí. If he had just continued to be humble and very very humble and be, kí bàbá Mohbad jáde lé kó kọ̀ dúró lórí pé on one, just one statement, gbogbo ara ayé, ẹ jọ̀ọ́, ẹ ṣáà bá mi wá ikú tó pa ọmọ yìí. I don't want nothing. I don't want nothing. All I want is justice for my boy. Subhanallah, àwọn èèyàn máa fún lówó ju nǹkan tó ju òṣì tó ń ṣe yìí tó rò pé ẹ ẹ èmi èmi ni I this is Mohbad daddy. Mohbad daddy tó máa pa ẹni Mohbad daddy ni. This is Mohbad daddy òfò.
Oge wọ́n ti fi wọ́n ti fi fàájì ba kíní yẹn jẹ́.
Mohbad daddy tó Mohbad daddy Olóńṣe Mohbad daddy, olóńṣe, olóńgbóbìnrin Mohbad daddy, wọ́n lọ olóńṣògùn àṣírí ẹ̀ dẹ̀ ń tú síta, ó dẹ̀ ṣe làákàyè. Àwọn critical thinker kan wọ́n ń tẹ̀lé wọ́n. Anybody, see, let me tell you, if you keep following nonsense, kò sígbà tí òótọ́ ò ní padà jáde.
Ṣé báwọn náà wọ́n ti padà lẹ́yìn ṣé báwọn yẹn náà ti padà sí.
Kò sí báwọn èèyàn ṣe Yes, kó tún lọ bá àwọn ẹlòmíì, as long as kó tún lọ bá wọn, kí àwọn team míì tún máa support wọn. Ṣùgbọ́n nígbà kan tó ń bú wa káàkiri, tó ń bú wa káàkiri, ìgbà tá a ti rí pé yàn ń ṣòṣì, should we continue to support him? No. If the man change.
Àwọn náà ti rí òótọ́ rọ̀ báyìí, àwọn náà padà, àwọn náà tó padà.
Yes.
Kọ́ńfì àbí nǹkan tó ń bú wa káàkiri, òun náà padà.
Ẹ lè imagine, I was mo ti ń wo ṣẹ́yìntàlá bá fẹ́ ṣàánú mi, kò wọ́n máa kọ̀ mú wá easily ni. Mo ti ń wo man yìí ti pẹ́, this stupid man. I'm not sorry to say, I'm not sorry to say. Tó bá ń wọ̀n wọ́n lè bàbá Mohbad náà ṣe, the freedom of speech. If you are hearing me, you can say anything you want to me. Bí mo yẹn ń sọ opinion mi yìí, you too, you can call me anything you want. I don't care. Àtìgbà tí mi ò dẹ̀ kí ń ṣe ọ̀tẹ̀ èèyàn, àtìgbà tí bàbá yẹn, tí bàbá wèrè yẹn, ní bàbá Mohbad yẹn, àtìgbà tó ti wá sọ́dọ̀ wa, tó jókòó sẹ́gbẹ̀ẹ́ yẹn, Aláàjì, tẹ́ ẹ̀ ń sọ fún wípé, "Are you going to work with Mr. Yomi?" That man, mi ò ráyè wọlé lọ́jọ́ yẹn. I was able to come the next day or the third day tí màá yẹn ti sọ wípé ẹ o, ó máa wá bá mi, èmi lọmọ mi kú. He's saying it like somebody that has a PhD degree níbì kan tó bá need help ẹ̀, like or like a doctorate something, tó wá sọ pé ẹ o, because you need my help o, ẹ̀yin lè máa wá bá mi, I cannot be coming to you. That's the way he's saying it. Like, seriously? Èèyàn, ẹ̀yin tí ọmọ yín kú, tí wọ́n ń bá yín wá, ẹ̀yin tó jẹ́ kẹ́ máa sọ Why there and there the response is supposed to be, "Ah, mo dúpẹ́ lọ́wọ́ Mr. Yomi o." He is supposed to use that platform tí wọ́n ní yẹn tọ́dẹ̀ mọ̀ pé Mr. Yomi ń gbọ́ yẹn. He is supposed to say, "Ah, mo dúpẹ́ lọ́wọ́ Mr. Yomi for everything he is doing láti bá mi wá justice fọmọ mi. Ẹ̀yin ẹ̀ ní figure ẹ̀ gbà o, ọmọ yóò ní kú o. Anytime tẹ́ bá need me, I will be there o. Anytime tẹ́ bá need me, anything, ẹ gbà mí o.
Ẹ pè mí o.
Ẹ jọ̀ọ́, ẹ rà mí kalẹ̀ o, ẹ gbà mí o, ẹ gbà mí o." That is supposed to be the response. Ìwọ wá ní kọ́ wá bá ẹ. He now continue. Mo ti ń sọ láti gbà. He now continue. Ó kọ́ dàbí èèyàn tó wà ní staircase, ó ń gun staircase lọ, ó ń ṣòṣì, ó ń ṣòṣì, ó wá ń gun staircase yẹn lọ sókè, ó lọ́ ṣà lọ́ ń meet òṣì yẹn. Á kúrò ní grade A, á tún bọ́ sí grade B òṣì, á tún bọ́ sí grade C. Ẹ jẹ́ kó rí yín pé wàhálà.
Ẹ ṣeun, Ọ̀túnba.
It is what it is. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo kí gbogbo lé. I'm very, very sorry.
Ọ̀túnba ṣẹ̀ wá kí wa.
Ó kọ́ dùn mí díẹ̀.
Wọ́n lọ ṣe kí gbogbo
Ó kọ́ dùn mí, ó kọ́ dùn mí díẹ̀ And one last thing, Alhaji, ẹ má bínú.
Wọ́n lọ kí gbogbo lé.
Inshallah, with the kò sí nǹkan kan tí Allah máa ń wò, ọba tó dára, kò sí nǹkan tó ń wò tó ju ọkàn lọ.
Ṣé ẹ gbọ́dọ̀ Ẹ gbọ́dọ̀ sọ.
Allah wọlá gbogbo ọkàn ọkàn everybody.
Ọkàn lọ́lọ́run bá dì.
Ọkàn, ọkàn, ọkàn. Allah wọlá ọkàn tí everybody all around the world tá a fi dúró lórí justice yìí, á wá á fún wa ní justice fún Mohbad, inshallah. Kò dẹ̀ ní wá sórí gbogbo wa o, kò ní wá sórí gbogbo wa, because that's why we are here. That's why tí gbogbo wa fi tó fi ń ká wa lára báyìí. So on that note, mo kí everybody again. Thank you very much, Alhaji. Ẹ ṣé gan, ayé gbẹ̀gbẹ̀. Thank you.
Ẹ ṣeun sir.
Alhaji, ẹ jẹ́ n sáré mọ́rọ̀ kan wọlé bíi méjì.
Ok, ó yá.
Tẹ́ bá gbàgbé, Alhaji, gbà tí wọ́n ń lọ sí Corona Inquest gbà yẹn, ó ní kankan tá a máa ń sọ mi tí mo máa ń sọ pé, Alhaji, Corona Inquest tó ń lọ yìí, ṣé kò dàbí pé nígbà tá a bá ń fi ọdún 4 pinlẹ̀ wèrè, ọjọ́ òla tó fẹ́ jájá, wípé kí ni pàtó gan tí wọ́n ń ṣe ní Corona Inquest gan? Àti máa ń sọ̀rọ̀ ẹ̀ tipẹ́. Ẹ wo ibi tọ́rọ̀ Corona Inquest wà lọ padà land sí. Alhaji, ẹ̀mú jàgbé wípé ọ̀rọ̀ ilé alágbo tó jáde ńgbà yẹn, ọ̀rọ̀ ilé alágbo pé Wùmí bímọ sí, ó ní wọ́n fi ń tag mọ́ ọba Elégùṣì ńgbà yẹn o.
Ok, ní gbogbo time yẹn.
Gbogbo time yẹn, ó ní fi ń tag ẹ pé ilé alágbo, ilé alágbo, ẹ ìgbẹ́ ẹ tó ọmọ ọba náà mọ́ bí sílé alágbo, ló fi tag ọba Elégùṣì ní ìgbà yẹn.